Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Ẹ̀rí o. Mímọ́ mímọ́ kẹ́lí ẹ̀ máa ti dé kàlí ẹlẹ́lẹ́ èmi ọmọ Mósè.
For me, báwo ló ṣe máa pè mí ní 8 o'clock? Ah, sẹ́ni kan ní màmá jí gbọ́ ni.
Àyànmọ́ rẹ̀ kò lè yí padà. Ìyẹn ti dájú.
It's okay, it's okay. Má ṣe tí bá sọ fún mi pé màá ṣe nǹkan, don't bother to call me, má ṣe. Ah, yeah. Ẹ kí la rí gbọ́?
Ọ̀ní àwọn school àwọn ọmọ ti pè mí, wọ́n ní owó wọn àti.
Kí wá nìyẹn ní ṣe? Kí nìyẹn ní ṣe? Yeah, how are you? Kí nìyẹn ní ṣe?
Ó ní ẹ máa ní sùúrù, kí ló dé tẹ̀ ń bínú báyìí ìgbà tẹ̀ kí n ṣe àyà màtàǹgà.
Má bẹ́ẹ̀ já o, má bẹ́ẹ̀ já gidi ara akọ. O bọ́ bí tí mo fowó sínú ilé ni. Wọ́n mú owó tẹ need, wàá dẹ̀ sọ fún mi tí bá dé pé nǹkan báyìí lẹ fowó ṣe.
Àti àwọn nǹkan ta tún nídìí nínú ilé tó ẹ̀ mo ṣe tẹ̀lé yín.
Mú owó tẹ need, má jẹ́ kí n tún sọ, lọ mú owó tẹ need, ẹ fi mí lẹ̀ náà. Ah, ẹ dẹ̀ máa sọ mí doni kanra, kí ló dé?
Mo ṣáà ní láti sọ fún yín kí tó lọ mówó nù bẹ́ẹ̀.
Yes, kí ni tiẹ̀?
Owó tẹ promise mi sir ni mo wá gbà sir.
Kí ló dé tó máa ń dààmú ara yín náà? Why tẹ̀ ṣe máa ń upset mi? O lè send text mi pé ah, reminder owó tẹ promise mi rè.
Mo ti text yín títí títí, ẹ reply mi.
Just keep quiet, lónìí iye tí mo promise ẹ.
20,000.
Oh, this girl, I'm just.
Ó ní ẹ máa take it easy.
Ẹ má disturb mi bẹ́ẹ̀ yẹn mọ́ o, má disturb mi bẹ́ẹ̀, ó bá upset mi.
Ó ní ẹ take it easy, ẹ ṣáà take care ara yín.
Mo ti ní kó má pè mí mọ́, má pè mí mọ́, má kanra mú ẹ o, má pè mí mọ́.
Bí wọ́n ṣe nìyẹn.
Ṣé bí 50,000 mo promise ẹ? Send your account number and that's it. Ah, kò lè tó yẹn náà, létẹ̀ máa yẹ lè báyìí. Ah, yeah.
Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Bí máa ń ṣe nìyẹn.
Ẹ kúrò lẹ́yìn mi.
Okay, take care.
Àǹtí mi. Nǹkan tẹ̀ ń bò mọ́ra rè. Ẹ jọ, ebi pọ̀ èmi tí mo rìn sásìkò ni.
Bó ṣe máa ń ṣe nìyẹn láti ìgbà tá a ti ń dè tara wa, bóyá máa ń ṣe nìyẹn títí tó fi fẹ́ mi sílé.
Ṣé rí owó eléyìí? Owó eléyìí kò ní kàn yín o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wo mo ti gbọ́ wá lọ jẹun.
Ó wá kọ́ra bí.
Èmi ọmọ Mósè rè o.
Pẹ̀lẹ́. Máa káàkiri.
Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o.
Ẹ wá pe àǹtí yìí.
Èmi ọmọ Mósè dé o.
Ọmọ Mósè.
Yeah, hello. Ẹ káàsán, ọmọ Mósè ló ń sọ̀rọ̀.
Ọmọ Mósè, báwo ni?
Mo ní kí n sáré sọ fún yín pé mo fẹ́ lọ bá yín ra gbogbo àwọn èròjà yín lónìí ni o. O tó bá ti dọ̀tún la ẹ wá gbà á, gbogbo iṣẹ́ yín ò ti parí. Ṣé ti gbọ́?
Títí ọ̀túnla. Bọ́jọ́ 7 lolùṣọ́ fún mi pé kí wá gbaṣẹ́ náà, ọmọ Mósè.
Ṣé bẹ́ẹ̀ mi mo ní kẹ́ ẹ wá gbà á? Tẹ́ ẹ bá gbéṣẹ́ fálágbèmí, ọmọ Mósè náà mò ń ṣe. Èmi mò ń ṣe, ẹlẹ́gbẹ́ pé mi lẹ̀ ń gbéṣẹ́ fún ni.
Títí ọ̀túnla. Ah, ok, kò sí wàhálà o. Tó bá dọ̀túnla màá wá gbaṣẹ́. Kó bá mi kí olùṣọ́ dáadáa.
Ẹ ṣé, ó dàbọ̀.
Èmi ọmọ Mósè rè o.
Ọmọ Mósè ló ń ṣiṣẹ́ tá a bá gbé wá. Ó ga o. Èmi á lọ gbaṣẹ́ tó bá dọ̀túnla.
Èmi ọmọ Mósè dé o.
Ẹ ṣé o.
Ẹ bá mi kí alàgbà o, a tún máa retí yín o, ó dàbọ̀.
Gele máa sí èmi ọmọ Mósè o. Gele máa kí èmi ọmọ Mósè dé o.
Ẹ fún ní káńdù méje.
Kí ló ń ṣe ìwọ ọmọ Rúùtù yìí gan-an ẹ́?
Mo ti ní ká máa pè mí Rúùtù mọ́, àpèjẹ́ mi ni kẹ́ ẹ máa pè mí. Ọmọ Mósè lórúkọ mi, ẹ dá mi lóhùn.
Ó dà, kò burú, ọmọ mẹ́sẹ̀ pẹ̀lẹ́ o. Ṣé ìwọ jájòjì ṣọ́ọ̀bù yìí ni tó wọ ṣọ́ọ̀bù tí ò sí pé màmá ẹ káàsán máa o, ṣáájé ń wá o, ṣọ́ọ̀mù díẹ̀díẹ̀ o, ò kíyàn o ò ṣe kọ́kọ́, ó kàn yẹn fún mi lọ́jà kiri.
Ṣáájé ń wá ṣán mu díẹ̀díẹ̀. Ṣé ìgbà tèmi dé yín kó ló eke kí mi, ọmọ Mósè káàbọ̀ o, kú ọjọ́ mẹ́ta o, bàbá ń kọ́ o, kìíní kan. Ṣé bí mo fẹ́ fún yín lówó, mo fẹ́ wá ra nǹkan lọ́dọ̀ yín ni?
Ṣé torí ẹ̀ ní kí wá kúnlẹ̀ kí n kí ẹ?
Ẹ lè kúnlẹ̀, ẹ kàn lè kúnlẹ̀ báyìí, tẹ́ ẹ bá kúnlẹ̀ ẹ fìrà àánú gbà lọ́dọ̀ mi ni.
Jọ̀ọ́, tí n bá kúnlẹ̀, ṣé wàá dẹ̀ gba ìkúnlẹ̀ mi?
Má gbà o, orí ọ̀fẹ́ ni ẹ máa fìrà àánú ńlá gbà ní, ẹ dá mi lóhùn gbà yẹn.
Èmi ò tọrọ àánú lọ́wọ́ ẹ̀, àánú ọ̀dọ̀ Ọlọ́run lèmi ń fẹ́. Ṣó ti gbọ́? Tóró bàjẹ́ mi mọ́ tó ń ṣe ẹ́. Àbí ọmọ alàgbà Gabriel.
Ẹ dákẹ́, ìwé burú ọmọ alàgbà Gabriel wo lẹ ń pariwo? Ṣé mi lẹ ń pè lọ́mọ? Èmi ọmọ Mósè lẹ ń pè lọ́mọ. Ẹ rí pé mo dàgbà nú ẹ̀mí ni. Ṣé ẹ rí pé mo dàgbà nú ẹ̀mí? Ẹ má jẹ́ n bínú o, ẹ má jẹ́ n bínú ìyà. Mo ní kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ fún yín tí mo fẹ́ wára, kẹ́ ẹ kó lé mi lọ́wọ́, kẹ́ ẹ wá jẹ́ mọ́. Ẹ mo bá ti ń bínú bá wọn. Yìí ní kí iná Mósè yìí ní kò mọ jọ yín o.
Ẹ múná Mósè dání fílẹ̀.
Ẹ dá mi lóhùn.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Ìwọ ṣáà máa wò ohun tó fẹ́ rà, bá mi dá lóhùn.
Wo fún mi ní ọṣẹ ìṣẹ́gun méje, red candle méje, òré ìṣẹ́gun méje, òjì agolo mẹ́ta. Ó tán, dá mi lóhùn.
Okay. Kí lẹ fẹ́ sà?
Ẹ dá wọn lóhùn.
Ok. Kí lẹ fẹ́? Ẹ ní sùúrù, mò ń bọ̀ àǹtí, ẹ bá wọn bíbá ẹni. Kí lẹ fẹ́? Mélòó sà? Ẹ ṣé. Kí lẹ fẹ́ kí n fún yín jàre?
Ẹ dá wọn náà lóhùn.
Ìtún dá wọn náà lóhùn.
Ẹ dá wọn lóhùn.
Ẹ fún mi bread méjì, ₦100.
Ẹ ṣé. Kí lẹ wá fẹ́ báyìí?
Ẹni CD.
CD condom.
Ẹ condom.
No wonder. Ó wà. Sachet mélòó lẹ fẹ́?
Ah, ẹ fún mi ní páàkì kan.
24 ló wà ní.
Of course, I know. Ah, àǹtí, ẹ fún mi ní nylon.
Màá fún yín tẹ́lẹ̀.
Ẹ ṣé. Ẹ jẹ́.
Yeah. Ah, baby. Welcome to my humble abode.
Wow, it's really nice.
Yeah, pretty nice, really. Wow. No, let me make you.
Thank you.
See, let me tell you the truth about myself.
Okay.
This whole building you're seeing belongs to me.
Really?
And I live here all by myself. That's the sad thing. Èmi nìkan ni mò ń dá gbé nílé. Mò ń dá sùn ni, mò ń dá jí ni, mò ń dá wẹ̀, mò ń dá ṣoúnjẹ, mò ń dá toilet. Èmi nìkan àdágbé àdáfà. So for over 6 months tí mo ti ń lé ẹ kiri, torí nígbà tó sọ fún mi pé okay, let's go to your house together, ó dàbí pé mo fẹ́ ya wèrè. Ó mọ̀ pé tí inú èèyàn bá dùn kọjá yìí, èèyàn lè ya wèrè. Èèyàn ti arrive, èèyàn ti uzul pé mo ti mọ nǹkan tí mo fẹ́, mo dẹ̀ ti rí nǹkan tí mo fẹ́ yẹn. I'm telling you, you are all I want in a woman. You ó dàbí peacock, and then among birds. Ṣó mọ̀ pé ọ̀kín orí bó ṣe ní ẹwà tó. And then, oh my God, láàárín àwọn èèyàn tọ́lọ́run dá nínú obìnrin, trust me, you are the most beautiful.
Oh my God.
You're the most beautiful. Do I need to talk about your round face, your kissable, inviting lips, and then that's a shape when you're bringing it up from the head, when it gets to the middle, there's a figure eight that comes out with like this.
I'm blushing.
The Igbos call it Nkiru. Then your Azuka too is pure. I trust me, I love you. Will you marry me? I'm serious about this. If you want me to propose to you right away, I can actually do that.
Are you serious?
Because I'm ready, I'm willing, I'm ready to spend the rest of my life with you.
Mi kàn fojú jẹkùn ni o, mi ò lè pẹ́ràn o.
Mi ò tiẹ̀ like ẹ̀kọ́.
Bí mo ṣe wà yìí, ó ti sú mi. Gbogbo past relationships mi, it didn't work out.
Ha.
Gbogbo àwọn ọkùnrin tí mo ti fẹ́ sẹ́yìn, at least bí àwọn bíi mẹ́ta, wọ́n padà disappoint mi ni.
Mẹ́ta.
Mo rí torí mi, ojú mo ṣe bẹ́bẹ́bẹ́ ló máa fi ń wò mí, but really I'm not like that.
Mẹ́ta.
Mi ò ń ṣe oníṣekúṣe.
So èmi ni máa jẹ́lẹ̀ kẹrin.
For real, so really mo kàn ń fún ní second thought ni.
O ní second thought mọ́. Torí èmi tí mo jẹ́lẹ̀ kẹrin, mo máa lọ lára ẹ̀, mo dẹ̀ máa dúró. Torí bí o ṣe wà yìí, bí o ṣe wà yìí, from the look of things, tó máa pé o máa sun bí lálẹ́ yìí, mo máa fún ẹ lóyún. Kí ni mo tiẹ̀ ń ṣe kiri àbúrò mi ò pé? Will you marry me?
Mo ti yá propose nìyẹn ni.
Yes. Mo fẹ́ eléyìí ò lè yàn máa ra ring tiẹ̀ láàárọ̀ la. Will you marry me? Just Yeah, why not?
like that?
I mean every word. Mo máa tọ́jú ẹ o. Nítorí mi làwọn mẹ́ta yẹn ò ṣe dúró. Tó rán mọ̀ pé mò ń bọ̀ ni. Kí ló máa jẹ, kí ló máa mu? Ṣé kí n bẹ?
Ṣe wà okay báyìí, ṣe wà okay.
Nà bóyá kí n bẹ tẹ́bẹ̀dì ń sìn àbí bóyá kó kọ́kọ́ lọ wẹ̀ náà kó tó wá di kó máa jẹun.
Why? Mi ò plan láti sùn bí, mi ò sùn bí.
Kí ló rí?
No, now, mi ò plan láti sùn.
Ó máa sun bí ó ti dìyàwó mi. Ó máa sun bí. Ó máa sun bí. Ó máa sun bí o.
Mi ò sùn bí náà.
Ẹ má sùn bí mọ́.
Oh, baby.
Ṣáà wọlé náà, wàá sùn bí. Kí ló rí?
Babe.
Baby, are you sure I won't regret this?
There is nothing to regret. Oh. Ah. See, you won't regret anything.
Are you sure?
I am very sure.
O tiẹ̀ ní láti bẹ̀rù bóyá o máa regret. Èmi gan ló jẹ́ kí n máa bí any question tó ń bí mi yẹn. Because ẹ̀rù ń bà èmi. I'm very scared because mo wà very emotional. Tí bá dẹ̀ ti love èèyàn báyìí, tó bá break heart mi, mo lè dédé, mo lè máa sunkún kiri àbí kí mo lè mú blade kí n máa fi yára mi. That's how crazy I can be with love. Tó bá ti mọ̀ pé o máa dà mí lórí nǹkan tá a fẹ́ ṣe, má jẹ́ kí n ṣe o. Tó bá ti mọ̀ pé tó bá dọ̀la tí n bá ní ó yá lọ́dọ̀ àwọn parents mi kí n lọ fi hàn pé ìyàwó yẹn rèé o, má jẹ́ kí n ṣe. Mo ti wà in mood tó gbogbo ara mi ó ń gbọ̀n, ó ń gbọ̀n láti inú, but mi ò mind, I will hold my body and I will walk away.
Don't walk away.
O fẹ́ kí n ṣe?
Yes. Wọ́n máa lọ rí mọ́mísí ẹ̀yọ́ ọkọ mi.
A máa lọ rí wọn. A máa lọ rí wọn. A lè lọ láàárọ̀, la lè lọ láàárọ̀ tó la. But tó bá ti mọ̀ pé o máa dà mí later, let me just get dressed again. No, mo mọ̀ pé I'm in the mood, but ma mára dúró, I will just walk away.
It's fine.
Mo really love ẹ gan. Nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn, ṣọ́ra àwọn mẹ́ta tó lọ ń lọ lára ẹ yẹn. Wọ́n lọ lára ẹ for fun ni, wọ́n kàn make love pẹ̀lú ẹ ni, wọ́n love ẹ. Ó dẹ̀ mọ̀ pé love, téèyàn bá kọ́kọ́ love èèyàn, òun ni foundation, òun ló máa ń mú affection àti love making tó máa ń wà very interesting, very sweet, tó fi máa go down up, go down up, tó máa feel ẹ with good sounds tí ò ní jẹ́ anyhow sound. Then mo fẹ́ mú ẹ lọ sínú doctrine, because Islamically kò dá kéèyàn máa sọ̀rọ̀ nínú bathroom àbí toilet. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà dẹ̀ ni kò ṣe dá kéèyàn máa pariwo téèyàn bá ní fun. Mi ò dẹ̀ mọ̀ bóyá aláriwo ni ẹ́.
Mi máa ń pariwo.
Ah, o máa try láti cope ní, o ní pariwo ní tó bá wà pẹ̀lú mi o. Try láti o máa ò ní pariwo. Bára mi ṣe wà, ó ti tó 6 months tí mo ti ṣe gbẹ̀yìn. So mímú tí n bá mú ẹ̀ sìn, mo lè lọ tó four, five, six, seven rounds. Mi ò mọ̀ bóyá o máa lè cope.
Ìgbà tó ti jọ́kọ mi tó ti ló fẹ́ fẹ́ mi ni, I'll cope.
Mo ti like ẹ jù torí gbogbo nǹkan ló ó máa ń tètè adapt sí situation. So mo máa like ẹ, má pariwo lórí ẹ.
Another doctrine.
Torí téèyàn bá ń bóbìnrin ní fun, obìnrin yẹn ó máa wà very calm, ó kàn máa still ni. Kò ṣe pé èèyàn máa máa ṣe bí wèrè tó máa máa fọwọ́ pa ọkùnrin lójú, tó máa máa fẹ́ mú nídìí, tó máa máa fẹ́ mú ní ò ní ṣe yẹn. Ó kàn máa open wide for easy penetration, o kò ní make any sound, ó ti tán. Then every other thing máa wà okay. Nísìnyí, so the next thing lẹ́yìn gbogbo eléyìí sì ni kí n lọ ṣàlùwàlá. Torí àmọ́rú nǹkan tó lè ó lè di ọmọ tó bí èèyàn bá ti ṣàlùwàlá ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó lè lọ bí wòlíì. Jẹ́ kí n ṣá. Ah, mo ti rántí. Àgé mi kò sí mẹ́yẹn. Ìta náà ló wà. So màá ti ṣàblution yẹn wá láti ta. Ìwọ kan ti lie down, mo mọ position tó any position tó bá fi kò fit ẹ tí kò fi ní jẹ́ kó pariwo.
Olúwa ò ṣe o. At last, mi padà rọ́kọ tèmi, ẹni bí ọkàn mi. I pray I don't regret this.
Ah, eh. Alpha.
Ṣé tí wọ́n stand by? Okay. Èmi ti kí ẹ, mo ti kí ẹ, mo ti fún ní gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. So kò ní sọ̀rọ̀, kò dẹ̀ ní move.
Ọmọ ẹ ti go sórí level yẹn, wàá gbá yìí, wàá gbá yìí pàdé rẹ̀. Ah, enough condom. Páàkì kan ni mo ra, ó pọ̀ mẹ́gan.
Èmi máa padà lọ lẹ́yìn tí màá lọ ṣètọ́dọ̀ mi. Má dẹ̀ ti jáde, ẹni tó bá máa lọ next, follow instruction o. Ẹ follow instruction o.
Ó yá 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 yá, àwọn boys ti múra lẹ̀, àti múra àti ready. Wàá gbá, ó yá, ẹ jẹ́ ká lọ sórí field.
Alright, later, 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 ó dàbọ̀, dàbọ̀.
Ohun tá a bá ṣe láyé la ó gbà. Kò sẹ́ni tó gbìn láti ó retí ewédú o. Bó ti dúró.
Bí ó mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀.
Alpha.
Alpha, ọ̀gbẹ́ni, ṣọmọ yẹn dùn, ṣó wà òkè, ṣó dágun? Kí ló máa ń ṣe òbọ̀bọ̀ yìí náà? Tó bá dọ̀rọ̀ kìíní tá à ń sọ yìí, ara ẹ̀ kò wọ́n máa gbọ́n ni. Wá, ṣó rántí last time tá a gbọ́mọ lọ́sàn ní street? Ẹ ò lè rántí gbàdé pé oníṣekúṣe ni ẹ. Ṣọmọ pọ̀ lọ second, right? And this time around I'm going second. Do you understand?
Ló ṣẹlẹ̀, calm down. Ọ̀hún dùn, mo ti ṣá. Two rounds ni mo lọ. Calm down. Mo ti kí ẹ sórí normal note. So anybody tó bá tún wọlé, ẹ gbọ́dọ̀ dùn. So anybody tó bá mú jẹ sí nínú yín, ẹ gbọ́dọ̀ dùn. Ta ni mo fẹ́ fún sí?
Last time,
Òun ló fún no.
You get it?
Fún mi jàre, fún mi. Orí ẹ pé fún èmi, fún mi. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ tó ẹ̀yin méjì, ẹ tó, ẹ wá tó máa bọ̀, ẹ wá tó jẹ́ kó tó.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Èmi àti ẹ lọ́rọ̀.
Ẹ ṣe sùúrù. Ah, mi níbi ní máa ní mú.
Fún mi náà. Fún mi, kí ló ṣe ẹ́? Ọ̀gbẹ́ni má sọ.
Ohun tá a bá ṣe láyé la ó gbà. Kò sẹ́ni tó gbìn láti ó retí ewédú o. Bó ti dúró nínú fọ́tò ló máa bára rẹ̀. Èrè iṣẹ́ rẹ̀.
So nísìnyí táwọn parents wa ti conclude pé 23rd of August ni wedding wa. Ah, baby, I can't wait to be Mrs. Gbeminiyi, like seriously.
Hey, same here, darling. Ṣé ló dàbí ẹni pé o mọ èrò ọkàn mi o? And ó tiẹ̀ wá mọ tó bá fún mi pé I see myself as a lucky man on earth to have a pretty princess like you. Ah, ah. Obìnrin tí ẹnìkan kò fọwọ́ kàn rí, obìnrin tí ẹnìkan kò bà lé lórí.
Ìwé tí ẹnìkan kò tí ì ṣí rí rárá, èmi nìkan ni mo wá fẹ́ kọ́kọ́ ṣí wò. Oh my God, I'm so lucky.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Seriously, ah, in fact, mo ti pe event planner so.
Ah! Táàmù wò yìí. Kànga.
Ẹ káàsán, Khadija sir.
Wọ́n ní kò ṣàlàyé, mo rò pọ́n dì ọ́. Kádíjà kànga kò mọ́ kọ̀ kéékèèké. Ẹ ọmọ eré ẹ ojúgun régé, ìsàlẹ̀ ti jìn. Ah! Bàbá ọmọ yìí, ọmọ yìí, ọwọ́ ẹ bá bà ọ́ yé. Ìjọ àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbé ọmọ yìí, ojú ọmọ gidi mo fi ń wo pé ọmọ yìí olókéré lójú àsójì nsàlẹ̀, ó jìn gan kànga ni, ó jìn débi pé sórí mo rò pé yóò rí báyìí báyìí, mo rò pé bí yóò ṣe rí nu, ọkàn lọ rí báyìí, ó já wọnú ẹ̀ ní jùlọ.
Sinmi bù.
Kádíjà kànga kéékèèké, ọmọ yìí ya wèrè gẹ́gẹ́ ni o, ó ya wèrè gẹ́gẹ́ ni o. Mo bá gbìyànjú, mo bá ṣe mẹ́rin, mo bá ní kí n dìde gálá. Ọmọ tó sọ ni ẹ ó ní ó kàn tó ní èmi ò kí tó wá ṣe márùn sí mi. Ah, no, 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 ilé ṣe nine, ilé ṣe nine nine hand. Sọ ẹni tó bá bí ọmọ yìí, ẹni tó bá bí ọmọ yìí, mọ̀ ṣẹ́jú sí mi, ẹni tó bá bí ọmọ yìí, gbogbo àwọn ọkùnrin tí máa ń bẹ́ǹdì ilé ẹni wà láìtàláì, ọmọ yóò rún wọn gbẹ, yóò fọ̀ wọn funfun níbi ankasì.
Ọ̀gá, ọ̀gá, ẹ bá mú báàsì rẹ̀.
Kádíjà kànga kéékèèké sórí àìpẹ́ yìí gan, ó yẹ kí n fáwọn eléré tíátà, kí n fún ọ ní ókọ rẹ kéékèèké, Kádíjà kànga kò mọ́kàn. Mọ̀sẹ̀jú sí mi, mọ̀sẹ̀jú sí títí gbalaja lọ ní Èkó sórí mo kàn ń tọ́ títì lọ ní sọgbẹ́nà, mo ń tọ́ lọ ní no bomb, no pot oh, no anything. Ọmọ yìí sì dùn, ó dùn, ó dùn, aláìtàlá, ó dùn ó.
Ó gbádùn, ó gbádùn wọn.
Torí mo ṣe ń kó ọmọ báyìí, ó ń kó ọmọ mi ni, mo ṣe ń kó ọmọ báyìí, ó ń kó ọmọ tí máa pakuru mọ́ pé kí n jó dáadáa, òun náà kàn gbẹgbẹrìgbẹrìgbẹ gbẹgbẹrẹgbẹrẹgbẹ. Ọlọ́ ọmọ yìí, ọmọ yìí, ọlọ́ ọ̀hún náà mi lè ṣe náà, ó good, ó good. Wo ìwọ ilé lé ọkọ ní ibi iṣẹ́ pa mi tó fi kú. ANTP, ANTP, ṣé ẹ gbọ́ pé yìí là ń kí ni? Ẹ gbọ́ ni, ẹ létí ni.
Sórúkọ mi ní ANTP ni.
Ṣé ẹ létí? Kí ni ìṣẹ̀lẹ̀ ń bí? Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe báyìí sí.
Kádíjà ìwọ náà. Kànga.
Irọ́ Sinmi bù ní sinmi bù.
Kànga. Ó ní òsì mo ṣe mẹ́rin, ó ní wá ṣe márùn sí.
Nine.
Ó jẹ́ nine. Mo ní láyé I no fit do am. Orí ẹ̀ ò dáa. Kò ẹjọ́ nítorí Ọlọ́run. Ṣé Ọlọ́run náà ló dá yín náà báyìí?
Kí lẹ mí?
Ṣé Ọlọ́run ló dá yín báyìí?
Ọlọ́run ọmọ sí Ọlọ́run.
Kò jẹ́jọ́ Ọlọ́run, kò jẹ́jọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní dáyàn kúkúrú báyìí. Ọlọ́run ló dá yín báyìí. Ọlọ́run ni. How old are you o? Ah! 25 years lẹ́rí bẹ́ẹ̀ ṣe rí. Yé ẹ sì tún ń gbá yé. Ah ooo, wọ́n mọ̀ ṣe o. Ah, ṣé mọ̀ pé téèyàn bá wáyé nígbà tí èèyàn bá fi di ọmọ ọdún bíi méje mẹ́jọ, ó yẹ kéèyàn ti gbọ́njú bára ẹ̀ pé ah, human being ni mí, èèyàn ni mí, sọ̀rọ̀ mi yọ. Nígbà tẹ́ gbọ́njú bára yín bí ọdún méje mẹ́jọ, tẹ́ sì bára yín báyìí, tẹ́ rí pé ẹ ga jù báyìí náà lọ, ó yẹ kẹ́ ẹ ti para yín láti gbà náà.
Ah, má ṣe para mi torí kí ni?
Ẹ lè ga jù báyìí lọ, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ lọ́fíìsì, ẹ lè wúlò, ẹ lè wúlò.
Kí ni gan-an?
Tẹ́ bá
Ẹ kẹ̀ jẹ́ kí ẹ sọ̀rọ̀.
Létí lọ́lẹ́tí lọ́lẹ́tí ẹ̀hẹ́n fóun làdí bá mi fóun làdí fóun kàdí fóun kàdí.
Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé torí tí mo ṣe wá sí ibà yìí ni? Kí ni gan?
Kí n tún sí ni.
Mélòó lẹ́yìn fúnra yín gan fi ga jù mí lọ?
Mo dára tẹ́mi fi ga jù wọ lọ. Sórí tí máa fún ọ ní kò ọ wọlé lọ ní síra.
Ìjọba ló jókòó ẹ̀dẹ́ ìjókòó èwo ní kẹwàá síbi kẹwàá máa embarrass mi. Kí ni gbogbo òṣì gan?
Òun wọkọ̀ ló ṣe wá jókòó síbi, ó tó wá gbé kinní tí ọ̀gá jù lọ, ó gbé síwájú, ó dàbí gomates.
Orí yín ni ò pé.
Kọ́mídà.
Idiot.
Ẹkọ́ sí, ẹkọ́ sí, ẹkọ́ sí, ẹkọ́ sí.
Ẹkọ́ sí. Lè jókòó sí i. Rubbish. Ẹ wo, ẹ challenge Ọlọ́run ni o, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ challenge Ọlọ́run, ẹ̀dẹ̀rọ̀ Ọlọ́run létí ni. Ẹ kó sì kẹ́kọ̀ọ́ rí burúkú lọ.
Ìyá ń jẹ yín. Tẹ́ máa ń wọn àti gbóǹpọ̀, wọn kò lè ga jùgò lọ́nà mẹ́ta.
Orí bí ìta bí ṣe nìkan.
Ìyá ń jẹ yín dànù, orí yín ò dáa.
Àwọn tẹ́ kan jókòó sílé kan mọ̀ ránṣẹ́ kan mọ̀ ní bàbá mi.
Gàbí.
Ní ilé ogun fẹ́. Ní ilé ogun fẹ́.
Wàhálà rẹ̀ pọ̀. Wàhálà rẹ̀ pọ̀.
Ọmọ tí ọjà mọ̀ kankan, ọmọ tẹ́ kan mọ̀ rán ní àkàrà rán lẹ́kọ̀ọ́ nílé. Tán náà wá sí klọ́ọ̀bù.
Gúdígudì.
Tán náà wá sí swimming pool rádaràda bó lọmọ ti bí àárí kankan nu ọmọ.
Wọ́n ti dé, wọ́n ti.
Àwọn ọmọ yìí rèé, ọmọ alálùbáríkà yìí rèé, bóò ni ó ṣoríire, ó dàgbà, bóò ni ẹ kí ló wà nílẹ̀ báyìí?
Ẹ káàsán, ṣé wàá pa? Chief, àwọn ọmọ tí mo bá yín arrange wà lélẹ̀. Ó yá, ẹ̀yin ọmọ ẹ kí chief.
Ẹ má bínú, àwọn tá a ní kẹ́ ẹ kó wọn ò lè ráyè, ẹ wá ní káwọn pa wọn wá kí wa.
Chief, àwọn ọmọ tí mo bá yín arrange wà lélẹ̀. Ẹ wò wọ́n kẹ́ mú ìtẹ̀fẹ́ ń bẹ̀.
Ọ̀gá, wọ́n láwọn
Àwọn gángan rèé.
Ẹ wò wọ́n, ṣáwọn ilé ò dára tó ni.
Ẹ irọ́ ìkan ògbé kan náà ni ẹgbà tó ti dáwọn ní.
Ẹ mú ìtẹ̀fẹ́ ń bẹ̀, ẹ fi different sizes.
Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, ìpolówó ọjà làgùn mo wò.
kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ló kọ tí?
Sexy Blessing.
Sexy Blessing. Ẹ dákun, ẹ kí lẹ lè ṣe nínú ilé tó bá kàwá àti nínú ilé?
Ah, Chief, look me well. I dey there both front and back. You no see am well. See Chelsea, see Barca. Which level now?
Ẹ ní Liverpool.
Ah, ẹ wo Chief, leave that level. Any rain wey you want, I go carry you go there. I go ride you well.
Ẹ wo tó jọrọ yín tiẹ̀ ti yé mi.
Ilé ọ̀dà.
Ọmọ wo ló dáa? Àbí yà ń jí ọ ni? Ṣé ìwọ ló sọ tó dáa fún mi? Ilé tó fi pátápátá bí ẹbọra yìí. Ó dúdú ó pupa, ó jọ yá ó jọ bàbá, ó lóun ó gbé mi sáré, ìwọ gbé mi sáré, ìwọ.
Chief, I go ride you. Forget level.
Ẹ ẹ ló jẹ́ bí kẹ̀kẹ́ tó ra ìdì. Ẹ wò ó, ṣe mọ́tàn yìí, ẹ fáìn o. Tó bá jẹ́ pé ẹ fẹ́ gbọ́, ẹ fáìn o, ẹ fáìn o.
Eléyìí ò tún fine tó. Eléyìí ò fine tó.
Ṣé ẹ bá mi jiyàn ni? Ẹ lè sún sẹ́yìn, ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn ni, ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn. Next.
Next patient.
Ọmọ tó dùn, ẹ̀bùn ni, ọmọ tó rẹwà, ó ṣe kó sun mí.
Èjì rẹ̀ rí là, ọba ọmọ. Ìbejì kọ́ ni yín ni?
Mi ò kí ń ṣèbejì, èmi nìkan ni mo ti kó tìkejì mi wọ́n ti gbogbo tara mi.
Ẹ̀yin nìkan ni ìyá yín bí? Lẹ wá rí báyìí. A jẹ́ pé ìyá yín ò fáìn nù àti bàbá yín. Tí ìyá yín bá fáìn, tí bàbá yín bá fáìn, tọkọ àti ẹ̀tún wá gbọ́ káti ẹ̀ wá níbejì ní á sọ pé bóyá ẹnì kejì yín ló forí ara kàn yín lára nínú oyún tó fi kẹwàá yín dànù. Gbogbo mọ̀mí wọ̀ta tí mo mọ̀ láyé gbogbo ọ̀nà máa ń pupa. Ìmọ̀ bí mọ̀mí wọ̀ta tí yín ṣe á dúdú. Tọ́lọ́wọ́ bá dá yín kò yẹ kó dá yín sí Nàìjíríà, Ghana ló yẹ kán dá yín sí. Àwọn ọmọ Ghana ni mo pupa ní mo dúdú báyìí.
Chief, ẹ wò ó.
Ẹ wọ́n ti ẹ̀ tún rè di useless bottom shaking by force.
Ọ̀gá, ẹ̀yin náà ìfọ̀rọ̀ lọ́yàn, ìfọ̀rọ̀ lọ́yàn, ẹ̀fọ́rọ̀ lọ́gí máa jẹ́ pa yín fún.
Mọ̀mí wọ̀ta Ghana.
Wọ́n bá fẹ́ sọ wọn kọ́ sẹ́ndì bí sọ wọn pé à eléyìí kélé wa kélé ọmọ wa o, yìnbó náà nu.
Ẹ ṣe bó ló jẹ́rìí rẹ̀, ṣe bó ní kò lè mú sàwa.
Ẹ mọ jẹ́rìí rẹ.
Ṣe bó ní kò lè mú sàwa.
Ẹ sọ wá sọ pé òun rèé.
Ẹ̀yin tí Ghana ló yẹ kọ́ lọ́ọ́ ń dá yín sí o. Ẹ jóná èédú gan pupa jù yín lọ. Sọ̀rọ̀ mi yé yín. Ṣé mọ́tàn yín? Ẹ tí ì ríṣẹ́. Ẹ tí ì ríṣẹ́, ẹ sún sẹ́yìn.
Ẹ bá fẹ́lẹ̀, ẹ ṣáà ní ó yá fílẹ̀ ọmọ mi, ọmọ tó dùn.
Ẹ sún sẹ́yìn. Ọmọ rẹ dà?
Eléyìí
Sọmọ rẹ ni. Ẹ̀yin gangan rèé. Ẹ ní pàtó. Ẹ̀yin rèé. Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́. Ìgbà wọlé parí WAEC yín?
WAEC báwo? I'm a graduate now.
Graduate ni.
Ah, mo graduate, I'm an economist. Oceanist ni hobby mi. Torí ẹ̀ náà ni mo ṣe ń ṣiṣẹ́ yẹn.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí graduate. Ọmọdé ní ẹ̀ lè graduate báyìí.
Mo ti graduate o, oceanist ni hobby mi.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sọ̀rọ̀ wípé tí ẹ mọ̀ pé olóṣó lẹ lọ sí school, olóṣónist. Àbí kí ni ó ń dà lọ́dà bí abọ́tán fi ń da mí tàun. Abọ́ sanwó rádaràda. Mo rò pé ìyá yín ò sí lẹ́gbàá tẹ́ ìjáde. Ẹ tó lówó ra wíìgì. Ẹ kàn lọ́dọ̀ ìyá Ìyábọ̀ tí ń ṣerun lẹ́gbẹ̀ẹ́ lé. Wọ́n ní wọ́n bá wọn sáré barun àwọn sí mẹ́jọ. Pé bóyá káwọn náà sọ̀rọ̀ ajé, pé bóyá táwọn bá ń lọ lé yọ̀yọ̀ 5B.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mú ẹ̀sọ́ lù.
Ọ
Ẹ kẹ́sì kéré.
Chief wo dáadáa, ó wà pa gan.
Ẹ kéré. Àní ẹ̀sùn sẹ́yìn. À ń sọ à ń kẹ́sì aláàmẹ́rin tó kù. Ẹ̀sùn sẹ́yìn jọ.
àwọn yòókù dà?
Ó dáa o, chief chief, ọmọ tún rèé. Yí fún chief jákàrẹ pòyì.
Ṣé wọ́n ti tán ni?
Chief ọmọ rèé.
Ó ń dà.
Ọ̀nà làwọn.
Mi ò rí.
Chief, ẹ wo dáadáa, ilé wà pa, ó máa ṣeré fún yín, ó gùn gan lórí bẹ́ẹ̀dì.
Toothpick. Níbo lẹ ti rí toothpick?
Ó máa ṣeré, ó máa bá yín ṣeré bẹ́ẹ̀.
Ẹ kàn sọ fún mi mo lẹ ti rí straw tó ń tì bọnú kóòkì tẹ mú torí Ọlọ́run. Ẹ yẹ wúra yín látòkè délẹ̀ kẹ́ tó jáde pé ẹ fẹ́ wá ṣe irú iṣẹ́ tẹ́ fẹ́ ṣe yìí.
Ọmọ lélẹ́yìí, chief, ẹ wò ó.
Ọmọ jẹ́ pé ẹ tọ́ gàlá o.
Ṣé mi? Ẹ wo ẹni ẹ̀sùn ẹ̀sùn jàre.
Chief, ẹ wò, wàhálà yín ti pọ̀ jù, ẹ ti wà too choosy. Tá mọ̀ pé nǹkan tẹ máa sọ ìbàlẹ̀ mi ní stress ara mi láti wá síbí báyìí náà.
Ẹ ṣe ká wá mọ mọ́lẹ́jì nǹkan jẹ ni.
Ẹ̀yin ọmọ ìwé, jẹ́ ká máa lọ.
Which level na? Why you come carry us come here come dey embarrass us?
Ọ̀gá wọn ẹ̀yìn ẹ̀ là ní ẹ̀ tún lá ní.
Àmọ́ ti láyìn, mo ti padà lẹ̀ tipẹ́tipẹ́.
Ẹ̀ tún lá ní.
Kí n tún lá.
Ẹ̀ tún mi lánàá ń pè é wà wá kan sí tó jẹ́ pé yọ́ọ́ máa la yín lọ́wọ́ ọ̀sàlẹ̀.
Ẹ wá ẹ wá ẹ wá.
Ẹ tiẹ̀
Irú eré wo nìyẹn?
Ṣé mo lè tọ́ga wọn?
Ẹ tọ́ gàlà o, ẹ tún wá mú kan sí.
Mo ti lá pa.
Ẹ tún la ní, ẹ tọ́ gàlà ní, ẹ wà mú kan sí tí yọ́ọ́ máa la yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ọ̀gá sẹ́mi náà mú kan.
O lè mú kan, o lè mú méjì, kán má dàbí pé wọ́n kanra lọ. Mú méjì, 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 méjì. Kò sí wàhálà, ẹ ti jẹ, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó. À ń ṣeré látàrí.
Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, ẹ lẹ̀, ẹ yà gbéra yín lẹ́sẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, kí lẹ́mu.
Ẹ kú ṣe Olúwa sàn.
Ṣeun.
Olúwa ṣagbára dọ̀tun. Ẹ wo ẹ, àbúrò mi mú wá sọ́dọ̀ yín. Mo dẹ̀ ti ròyìn fún un gan-an. Ó ní ìdádúró ni. Mo sì nígbàgbọ́ wípé bí mo ṣe mú dọ́dọ̀ yín, àdúrà rẹ̀ ti gbà. Òun ló jẹ́ ká wá sọ́dọ̀ yín sàn.
Ṣe inú mi dùn pé ẹ ti ní ìgbàgbọ́ pé tẹ́ ẹ bá mu wá bí àdúrà rẹ̀ ó gbà, ó sì ti gbà nìyẹn. Ó ti gbà. Wọ́n ní ìgbàgbọ́ èèyàn ló mú èèyàn lára dá. Ìgbà tí Anna ní ìgbàgbọ́ ló di ọlọ́mọ. Ẹ wo Sarah, ó di ọlọ́mọ nílé Abraham. Ẹ̀yin náà ti nígbàgbọ́ báyìí, kẹsì máa fàdúrà tí ló kù. Wọ́n wá ní ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òfo ní. Àdúrà yẹn gbà lọ. Ẹ finú ṣoyún, ẹ fi ẹ̀yìn gbọ́mọ yín pọ̀n, ẹ ní wá yé lásán. Ṣùgbọ́n tá a bá ń gbàdúrà o, ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òfo ni. Tá a bá ń gbàdúrà, a máa ṣiṣẹ́ fún un. Iṣẹ́ tá a máa ṣe ni a ṣe ètò fún arábìnrin.
Kò sí wàhálà.
A ṣe ètò fún. A bá ṣe ètò fún pẹ̀lú ìgbàgbọ́ tí àwọn bá ní, òun ni ó mú àdúrà gbà. A máa ṣiṣẹ́ fún yín. Ṣùgbọ́n yóò ná yín lówó díẹ̀.
Bí èlò ló lè náà wọ́n sí?
Tí a bá fi máa ra odidi ẹran, ìnáwó ti dé àti gbogbo àwọn èròjà ètò tá a máa fi ṣe ìràpadà fún wọn. Àdúrà ò sì gbà. Ẹ bá lè tọ́jú bíi 45,000 naira.
45,000. Èló ló ní lọ́wọ́ ní? 10,000. Èmi náà ní 20,000. Bàbá, ẹ jọ̀ọ́ sà, tá a bá rí 30,000, ṣe lè ràn án lọ́wọ́ sà?
Mi ì charge yín, mi ì charge yín rárá. Owó tá a máa fi ra àwọn nǹkan ètò ni ó ní 45,000 yẹn. Mi ò charge yín.
Ó dà sà, kò sí ọgbọ́n tẹ́ lè bá wa dá sí.
Ẹ gbìyànjú kẹ́ rí 45,000.
Ó dà, kò sí wàhálà. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa kó wá láti ṣe sà. Ẹ ṣé, ẹ kú ṣe Olúwa sà. Àmín.
Ọlọ́run fún yín ṣe o.
Àmín. Ó sì jẹ́nu owó tán ní kan wá yẹn kò tí ì pọ̀ ju o. Bàbá yẹn ránṣẹ́ gan o, sọ̀rọ̀ mi yẹ. Tó bá ti délé, ìwọ náà lọ wá oye kóye tó bá ti ní. Èmi náà bẹ owó kun. Tá a bá ti kówó fún bàbá yẹn, lágbára Ọlọ́run máa bímọ. Lágbára Ọlọ́run kò ní síṣòro kankan. Mo fẹ́ kó fọkàn wáyé torí pé wọ́n ti ṣe oríṣiríṣi iṣẹ́ fún mi tèmi ti ríṣẹ́ wọn gan.
Ah, ẹ rà sà.
Ṣùgbọ́n
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ọkúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Gbogbo nǹkan tí ẹ̀yin àti alàgbà Gèmú sọ lẹ́ẹ̀kan, gbogbo ẹni mo gbọ́. Gbogbo ẹ̀ mò ń gbọ́, gbogbo ẹ̀ mò ń gbọ́, mo kàn sí wípé mo sùn ni. Ṣé bẹ́ẹ̀ rọmọ bí ni? Ẹ rọmọ bí lásán.
Kéré, ó ti kéré, ó ti ṣeé ṣe lọ́dọ̀ ọmọ Mósè.
Ẹ̀ẹ́.
Ah, ó ti ṣeé ṣe. Ṣé ẹ rí iṣẹ́ òun alàgàgì bí wọ́n jó ń wọ̀ wọ̀ èèyàn ni? Bí wọ́n bá wá sún wọ̀ wọ̀ èèyàn, iṣẹ́ tó yẹ pé èmi mo lọ bá wọn gbà wá níbi tí wọ́n ti kọ́ wọn. Èmi mo lọ gbà, èmi mo lọ gbà, èmi mo lọ gbà, èmi mo ṣàlàyé fún wọn gbà tí mo dé. Ẹ èló wọn làwọn gbà lọ́wọ́ yín náà?
45,000.
Alàgbà Gébú, bá ṣe wá ṣe wá ni. Ṣé bá kúkú 45,000 fún wọn náà, 30,000 wọn kò fẹ́ mi, 15,000 wọn mú lọ́wọ́ tó gbogbo sẹ́tọ̀nsì wọn lè láyè kan sí láyé wọn.
Ẹ̀ẹ́.
Bàbá ti dàgbà, wọn ti dàgbà ju kán mọṣẹ́ lọ. Ṣe rí 45,000 wọn pè àbí?
45.
Èrò lẹ́yìn ni.
30,000 ló wà lọ́wọ́ wa.
30,000. Máa gba 25,000 lọ́wọ́ yín.
25,000.
Ọ̀ iṣẹ́ kẹ́lí bá mi pé mo mọ sẹ́wọ̀n dáadáa, mo mọ̀ dáadáa, ó dá mi lójú ni o. Ọmọ Mósè ṣe báyìí kì í ṣe báyìí pẹ́lú èèyàn. Mo mọ̀ dáadáa. Iṣẹ́ òun àgùntàn la lò fún pẹ̀lú giant candle. Á wà pa àgùntàn. Lẹ́yìn ìgbà tá a bá ti parí gbogbo ètò, ẹ wà mú ẹja àgùntàn, ẹ mú ẹ fi wẹ̀. Lọ́mọ bá dé.
Ṣé tá a bá rí 25,000 ẹ bá wa ṣe?
Ṣé kò dá mi lójú? Gbogbo iṣẹ́ tálágàgùbú máa ń ṣe fún gbogbo èèyàn tó máa ń rò bóyá oúnjẹ oúnjẹ alágàgùbú gébú mọ́ṣẹ́ gébú mọ́ṣẹ́ o. Èmi ọmọ Mósè ni mò ń ṣe. Ọwọ́ mi lọ́wọ́ ní ti ń ṣiṣẹ́ ìyanu.
Ó dẹ̀ ṣe. Inú mi ti ẹ̀ dùn. Ṣé ẹ rí 25,000 yẹn? A kò dání ni. A kàn wá sáré rí wọn. Ṣùgbọ́n tó bá ti di ọ̀la, ṣé ṣọ́ọ̀ṣì náà ká ti wá bá yàrá mi?
Ah, ẹ̀yin ọkàn pè mí. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí.
Ká pè. Ẹ ó dáa. Ẹ báwo la ṣe ní nọ́mbà tá a fi pè?
Ah, nọ́mbà mi, ẹ jẹ́ n fún yín ní nọ́mbà kan.
Ó dáa.
Ẹ mú ẹ, ṣé ẹ mọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín dání?
So, ó àmúdání. Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ẹ lè dóde wà ń bí lọ́la. Tó bá ti di déédéé aago 3 lọ́la, ọ̀ṣà dúró dé wà ń bí.
Ìdá.
A wà kó fún yín.
Ah, kò sí wàhálà yín dúró dè yín.
Ṣùgbọ́n yóò bímọ ṣá.
Ah, ah, kẹ́ ẹ mọ jójú ọlọ́mọ ló kù, kò sí nǹkan kan.
Ẹ ṣe, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣe.
Èmi ọmọ Mósè ò ṣe nǹkan tì rí.
Wo àdúrà ti gbà. Ẹ jà lọ, ẹ jà lọ, àdúrà ti gbà.
Èmi ni mo pe gbogbo yín síbí. Mo ní ọ̀rọ̀ kan tàbí méjì tí mo fẹ́ bá yín sọ. Tá a bá ní ká wò dáadáa, èèyàn kan tàbí kí n tiẹ̀ ní ààbọ̀ èèyàn kí ló àwọ̀ lẹ́nu, tàbí kí n tiẹ̀ ní ààbò èèyàn, òun ni ó ṣáájú mi débi inú yín, ṣùgbọ́n Ọlọ́run ti fi mí ṣolórí yín náà. Ní tí mo wá fẹ́ sọ fún yín ni pé èmi ń wò ó pé mo fẹ́ gba ìyọ̀ǹda. Kí ni àá? Ah! Mo fẹ́ gba ìyọ̀ǹda, mo sì fẹ́ lọ bá Gébú. Ó dáa náà bàbá Gébú. Bí bá pè ń Gébú kí ni ó ṣe? Ẹ jẹ́ ń sọ̀rọ̀ mi tọ́kẹ́ tó mọ̀. Mo sì fẹ́ lọ bá Gébú, mo fẹ́ gba ìyọ̀ǹda. Tá a bá wá rí ẹni tó fẹ́ tẹ̀lé mi o, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ó wù yín kẹ́ ẹ ti gba ìyọ̀ǹda. Ṣùgbọ́n ẹ̀mí ẹnu tẹ́ ẹ fẹ́ fi sọ, ọ̀rọ̀ yín dàbí ìgbà tí yẹn wà nínú ìgbèkùn ni. Yé ranjú mọ́. Ẹni tó bá fẹ́ tẹ̀lé mi kó sọ.
Tá a bá ní ká rò dáadáa nínú ọ̀rọ̀ tó sọ tó parọ́ léyìí tèmi náà ti débi yóò ṣáà ti fẹ́ pọ́dún 4 tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ. Èmi ṣe tán àti tẹ̀lé ẹ o.
Ah ah! Ìwọ olódo tó ò dá omi àwa má rí dìmọ̀ tó ò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ gbà yọ̀ǹda. Ta tú ló fẹ́ gbà yọ̀ǹda nu yín?
Tán bá ní ẹ̀mí, ẹ̀mí lójókòó yìí.
Confirm.
Ẹni wà kókò tó jẹ́ lórí ẹ̀mí, inú mi ló ń gbé. Àpapọ̀ àwọn ẹ̀mí inú mi báyìí ló wà.
Ẹ tiẹ̀ sọ fún wa pé pàdé ọmọ Léfì wa.
Dúró ná, ìpàdé ajá àbítẹrun. Ìwọ, ó tọ́dún mélòó tó ti débì?
Mo ti ń lọ ọdún kan náà lọ báyìí. Ẹ̀yin kọ́ o. Ọdún 2 ni.
Àtọlọ́dún 2, àtọlọ́dún kan, lẹ fẹ́ mọ bẹ́ẹ̀ mi jókòó sípàdé ń bí. Tẹ́ ẹ bá jẹ́ kí inú ó bí mi, ìwọ̀n bẹ́ẹ̀ ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́, yín sì fi àtàǹpàkò báyìí, yín fi tẹ̀ mọ́lẹ̀ tí ó sì parẹ́ mọ́ yín lórí. Kò ní padà dé tí Jésù ò fi dé, á bí dí lásán ẹ̀ ní lè rí kà. Á parẹ́ bí sọ́kàn wájú mi jọ. Bó ṣe rí.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tí mò ń bá lọ. Ṣé a rí gbogbo ẹ̀mí? Àwa mọ ibi tó dé sí. Ẹ̀dìdí tó di àgbà àmọ́ gbogbo nǹkan inú wa ló ń gbé. Èmi ti tẹ̀lé ọ.
Mo ti tẹ̀lé yín. Ìwọ ńkọ́?
Ẹ bó tiẹ̀ jẹ́ pé èmi ti pẹ́ tí mo débi. Ẹ gbogbo nǹkan tí mo mọ̀ díẹ̀díẹ̀ náà tí n bá jáde tí mo dá tèmi náà lẹ̀, èyí mo fi ṣe signs and wonder níbi tó bá ti lọ mo tẹ̀lé ọ.
Á tiẹ̀ fi kún yè yín.
Ọmọ Mósè, ṣe rí tí kejì mi ti sọ òun lèmi náà tẹ̀lé. Ọlọ́run yá ló bí sì ní kànáà wàdà ló bí adalé ń bẹ́ nínú wa ẹ̀mí tí ń lò ní lómi ibi tó bá ti lọ ibẹ̀ mo lọ àjọ lẹ̀pọ̀ ni.
Ìlú ẹ̀ láti tẹ̀lé ọ.
A ti tẹ̀lé yín.
A ti tẹ̀lé yín.
Ẹ̀yin ńkọ́ o?
Kò sí wàhálà, nǹkan tẹ́ bá ti ṣe náà ni mo ṣe.
Ṣé ọtí ẹ lé?
Ẹ ṣé o rí ọmọ Mósè?
Ṣé ẹ rí?
Ẹ má bínú. Ẹ ṣé ẹ rí ọmọ Mósè? Ohun tí èmi ó sọ ni wípé tí yín
Báyìí ni mò ń ṣe lọ́jọ́kọjọ́ ní gbogbo ìgbà. Kẹ́yìn ó síwájú báyìí, kémi ó sì tẹ̀lé ni.
Káwa tẹ̀lé.
Ká tẹ̀lé ló bá tán.
Ẹ mọ́ jà sí. Ẹ̀yin kọ́ omi àwa má rí.
Ṣe é rí bí ìtẹ́ ti jẹ́ ká mọ̀ pé ìmọ̀ tó ń bẹ lórí yín gan-an ó ju ti bàbá Gébú lọ, kí wọ́n máa dúró mú kórí má jẹ́ ń dèrò ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá ti ń lọ wájú, ẹ máa wò mí lẹ́yìn ni.
Ó dáa náà, ń lọ bá Gébú ní ìsinyìí. Ah, mo ti gbà pé kò sí ní tó bá dáa rọ̀la ń lọ rí.
Gbogbo ọjọ́ ti parapọ̀, a ti tẹ̀lé ọ. Jésù Olúwa wa. Àmín.
Ẹ mọ ẹ rà o, mo kàn ní kí n mú àbá kékeré kan wá ní àbá ni o, pé bí ìmọ̀ràn tí ìjọ yóò fi gbòòrò jù báyìí lọ, tí ó fi pọ̀ jù báyìí lọ, tẹ́ fi ní oore ọ̀fẹ́ mọ̀, tẹ́ ní branches káàkiri, mo ní kí n mú wá. Mo wá ń wò ó, mo fẹ́ kàn dá lábàá ni pé bóyá bíi kí èmi kì í ní ìjọ kékeré kan kí a wá sọ ní ìpàgọ́ ọmọ Mósè.
Ìpàgọ́ ọmọ Mósè.
Òkè Gabriel, kí wọ́n ra kọ Gabriel kékeré náà, mo ra kọ Gabriel ńlẹ̀ lórí orúkọ yóò mọ gbòòrò náà ní o, yóò mọ gbòòrò náà ní. Ṣé wàá rí, mo tún wá fẹ́ mú bí àbá kan wá pé bóyá kẹ́ kúkú ṣe freedom fún mi kí n mọ lọ. Èmi àti Joshua àti Michael àti Jọ́sọ́lá ara wa o, ìdí àgàn mọ̀ ń pẹ́ gbogbo èlò mọ̀, ṣùgbọ́n wọ́n rán èmi wá ni o, wọ́n rán mi wá pé kí n wá sojú àwọn lọ́dọ̀ yìí. Gbogbo nǹkan tí mo fẹ́ràn kò jù bá ń lọ, kẹ̀kan ṣe freedom fún mi, kẹjẹ mọ́ ọ lọ, èmi gangan kẹjẹ mọ́ ọ lọ.
Fẹ́ gba yọ̀ǹda Joshua Mọ̀sí àti Michael.
Àjọsọ ni.
Ó dà, ẹ jẹ́ kí n bi ẹ́ níbèrè kan. Ìgbà tí o dé tó ló fẹ́ kọ́ṣẹ́ ìríjú, ó tó ọdún mélòó tó sáà ìgbà náà?
Ọdún 4 ni, ọdún 4 náà ni ó kù báyìí.
Ọdún 4 ló kù.
Ọdún 4, ṣùgbọ́n bàbá.
O lè rọ́jú lọ ọdún 4 tán ni.
Ọdún 4 ó kéré gan-an, gbogbo nǹkan mo ti mọ̀, gbogbo kò sí nǹkan tẹ́kọ̀ọ́ àti ntí mọ̀, kò sí. Ọlọ́run tí ń lò mí ṣiṣẹ́ ìyanu yìí náà, àbẹ́yìn ẹ̀ mọ̀ ẹ̀mí kọ́ Ọlọ́run tí ń lò mí.
Òótọ́ ni.
So kò sí nǹkan tó burú jù ẹ bá ní mọ́ ọ lọ ní ìsinyìí, ẹ bá jẹ́ mọ́ ọ lọ, orúkọ yóò fi mọ́ gbòòrò náà ní o. Gbogbo nǹkan tí mo fẹ́ kó orúkọ yín mọ́ gbòòrò ni.
Ẹ á tó bí oṣù mélòó báyìí tó fẹ́ kí n ṣe yọ̀ǹda fún ọ?
Bàbá wa o, oṣù ọ̀pẹ.
Oṣù ọ̀pẹ.
Olùṣọ́, oṣù pẹ́. Ah, ilẹ̀ ti sú lónìí. Bóyá kẹjẹ ń kúkú gbàyànjá lọ́la.
Fẹ́ ṣe níbi sí òpẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ́.
Bàbá, ẹ mọ̀ pé ìgbà tí n bá fi gbàyọ̀ǹda tẹ́ bá fi rí mi lẹ́yìn bí ọdún 4, kékeré níbí yìí, ọ̀dọ̀ mi ò ti tó bí 6 ọ̀dọ̀ yín. Tó bá wù mí, mo lè má lo Ọlọ́run Mọ́ládé mọ́, kí n mọ̀ ní Ọlọ́run Gébú. Tó bá sì wù mí náà, bí má ti lo bí Ọlọ́run Gébú bí ọdún mélòó kan, kí n mọ̀ ní Ọlọ́run ọmọ Mósè ni. Dọ̀gá ara mi nu.
Kódà kọ́nà sọ àjọ lálọ́.
Ah, ẹ wò, ẹ ṣe gan-an, inú mi dùn.
Káàdì. Ọlọ́run Gébú. Ọlọ́run ọmọ Mósè.
Ọmọ Mósè, bóò ni?
Ṣe fẹ́ bù mí jẹ?
Ẹ má bínú. Sórí àtìrọ̀lẹ́ àti ń wú ọ̀ tó ń bá bàbá sọ̀rọ̀, ṣùgbọ́n àtẹrú tó ń wọlé wá bọ̀. Bàtà rí pé bàbá jáde tán láti dúdú yàn bí láfi pè ọ́ pé kó wá bá wa ń bí. Ẹ bóò ni ọ̀hún?
Èmi ti bá Gébú sọ̀rọ̀. Mo sọ tiẹ̀ Joshua, ìwọ náà kú oríire. Mo sọ tiẹ̀ Michael, Lydia, mo sọ tiẹ̀ náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti sọ tiẹ̀, ọ̀rọ̀ ti sọ tiẹ̀. So bàbá sọ pé tó bá di ọ̀la kí n wá gbà yọ̀ǹda. Ẹ wọ́n ní kí n wá gbà yọ̀ǹda tó bá dọ̀la.
Kò fẹ́ yé mi. Freedom tiẹ̀ àbí tíá?
Ẹ̀yin lè lọ bá wọn, lè lọ bèrè ọjọ́ tẹ́ ẹ bá fẹ́. Ṣé mi ní ìtura yín béèrè yín ni?
Àti bó ti ṣe lákòótán ara ni lákòótán.
Àkótán ara kí ni wọ́n ń sọ? Mo ti bá wọ̀ sọ, mo ti bá wọ̀ sọ, mo ti bá wọ̀ sọ, ṣùgbọ́n ẹ wà á lọ gẹ́gẹ́ bí mi ṣe fẹ́ ṣe tèmi lọ́la nísìn. Ọ̀la ni wọ́n sùn fún mi tèmi ò mọ̀ lọ tí lọ dá Ilé ìjọ tèmi sílẹ̀. Ẹni tó bá wá wù mí, tó bá wù pé òun fẹ́, òun náà fẹ́ gbà yọ̀ǹda bí èmi náà ṣe fún, bí mo ṣe gbà yọ̀ǹda yìí, ẹ lọ sọ fún o. Kàn mí o, mọ́ o, mo ti lọ ná.
Dúró àbí.
A ṣe báyìí.
Ẹ dúró náà o, ẹ dúró náà o, ẹ̀yin èèyàn mi. Ṣé bí ọmọ Mósè tá a gbójú okùn lé ní òjẹ́ ní àgbà yìí? Àbó nǹkan ló yọ sí àlẹ́sẹ̀ wa yìí. Kò burú náà, ó tún da tó bó ṣe rí yìí náà ó dà. Ṣé ẹ wá rí ní tèmi fẹ́ sọ fún yín? Òun ni pé èmi o, èmi Lydia, n ò lọ mọ́. N ó bá bàbá dúró torá bólúwa dúró ń jogún òfò. Ṣé ẹ rẹ́yìn tó kù, ẹ̀yin lè mọ̀ lọ.
Bádírù Bàṣírù ni.
Kó tó dáa.
Ó tó já o.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, sẹ́rí ẹ̀yin máa darí gbogbo ọ̀rọ̀ ìjọ lé lórí. Bóyá ìtẹ̀yìn bá ti sọ fún wa, òun làwọn ó tẹ̀lé. Tẹ̀yìn fẹ́yìn tó síwájú wa nù jọ yìí, àbí? Tẹ bá ní go, á go, tẹ bá ní kọ́, á kọ́.
Ọmọ yìí ní làákàyè.
Ẹ ṣe rí ìkórìtà tá a dé, òun kálukú yóò dorúkọ bàbá rẹ̀ ni o. Ẹ bẹ́ẹ̀ ni yóò dorúkọ bàbá rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan tá a ṣe ní ìsìn ni pé a lọ sọ́dọ̀ bàbá, tá a sọ fún bàbá pé irọ́ lọmọ yìí ń pamọ́ wa o, a sọ bẹ́ẹ̀ o.
Ẹ wo bí èyí ń da, mo support Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Ah, Ruth ló ń pè yìí o, ìyàwó ilé. Okay. Hello there. Ruth, báwo ni? Ṣé wàá okay? Yeah. Uh-uh. O fẹ́ ṣe freedom. Uh-uh. Ṣé ọjọ́ tí a agree ti pé ni? Uh-uh. Lọ́la. Ọ̀la ọ̀la òde yìí. O fọ́n ni. O fẹ́ ṣe freedom, o wá ń sọ fún mi pé o fẹ́ ṣe lọ́la lọ́la. O ti gbàgbé pé mi nìkan náà ní family tó ní àbí? O máa ṣe freedom, wọn ò ní rí èèyàn mọ́ ẹ ni. Kíni? Wo ọ̀rẹ́ ò tí ẹ gbàbí kankan yé mi. Anyway, gbọ́ nǹkan tèmi fẹ́ sọ fún ẹ. Sórí number one, mi ò ní contact alàgbà mọ́. So bá mi bóyá kó bá mi send number àwọn, so gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí máa lè pè wọ́n, àwọn á ṣàlàyé fún mi better. Or you just hang on. Mo máa wálé in about 2 or 3 weeks. So just hang on. Tí mo bá dé, a máa ṣe gbogbo necessary preparation. Ìgbà yẹn la máa ṣẹ̀ṣẹ̀ mú date freedom tó sọ pé o fẹ́ ṣe lọ́la. O ò lè ṣe lọ́la, kò possible. Hello? Hello? Ruth? Ah. Ah. Hello? Ah. Ruth ti drop call. Jẹ́ n pẹ́ padà nù. Hello? Ah. Gba ah, Ruth. Ah. Kò gbé call mọ́. Kan lọ̀rọ̀ Ruth yìí. Tí n bá dé ìlú, a máa yanjú ẹ̀.
Màmá, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Inú mi á dùn tẹ́ bá lè ṣe fún mi. Àwọn ọ̀run pàápàá ṣàdúrà fún yín. Ṣé ẹ máa ṣe?
Kí ló fẹ́? Sixth and seventh book of Moses.
Bẹ́ẹ̀ni.
Ìwé kẹfà àti ìkeje Mósè. Ìwé tó ń sọ yìí kì í ṣèwé téèyàn kàn bọ́ sínú ṣọ́ọ̀bù tó ń kówó dání wípé mo fẹ́ rà. Ìwọ̀nba àwọn tí ó ní ìwé tá à ń sọ̀rọ̀ èyí lórílẹ̀‐èdè yìí, wọ́n jogún ẹ̀ ni. Àwọn tó jogún ẹ̀ lọ́wọ́ bàbá ńlá bàbá wọn ni. Ìwé kékeré kọ́ ní ìwé tó ń darúkọ yìí o.
Màmá, mo mọ̀ pé ìwé yìí ò kì í ṣe ìwé kékeré. Ẹni ńlá ni mí. Torí ẹ̀ ni mo fi nílò ìwé ńlá láti máa fi ṣiṣẹ́ ńlá. Èló ni wọ́n ń tà àti pé níbo ni wọ́n ti ń tà?
Sórí owó, a máa sẹ́ǹdì owó láti inú omi ni. Àwọn á wá fi ìwé ránṣẹ́ sí wa sínú afẹ́fẹ́ láti Jerusalem. Sórí ètò tá a máa ṣe, Jẹ́ n ṣàlàyé ètò náà fún ẹ lẹ́kùnrẹ́rẹ́. Wàá wá aṣọ funfun ọ̀pá méjì. Wàá wá ní tébù kan nínú yàrá ẹ̀. Tébù yìí gbọ́dọ̀ dọ̀tí. Tí ò bá dọ̀tí, wàá kó ìdọ̀tí sí orí ẹ̀. Torí aṣọ funfun ọ̀pá méjì òun ló máa fi nu tébù yìí. Torí pé ìgbà tí wọ́n bá ń sẹ́ǹdì ìwé yìí bọ̀ láti Jerusalem, á balẹ̀ sórí tébù yìí.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ, màmá?
Bẹ́ẹ̀ ni.
Èló ni kí n mú wá?
$500 ni o. Ṣé wàá rówó tá à ń sọ yìí? O ò gbọ́dọ̀ mú owó tiẹ̀ gangan. Wàá tọrọ owó tó máa pọ̀ tó máa ṣẹ́ ní $500 yìí ni. Wàá wá mú $500 wá fún mi. Fi gbogbo iṣẹ́ yòókù lẹ̀, máa yanjú ẹ̀.
Máa máa sáré ju kádàrá lọ o. Ọ̀rẹ́ máa máa sáré ju àyànmọ́ lọ o, torí àyànmọ́ rẹ kò lè yí padà. Ìyẹn ti dájú. Àyànmọ́ rẹ kò lè yí padà. Ó yẹ kó o ti mọ̀ o. Ẹni bá sáré nílé ayé kò máa sẹ́ni tó lè láyé bá o, torí ayé yìí ti dògbò. Má máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o.
Èyí olóòlẹ́dàá mi, mo mọ̀ jórí mi ó bu, mọ̀ jórí mi ó gbàbọ̀dé, mo jẹ́ fojú sunkún ọmọ ọlọ́mọ, jẹ́ fara gbà wẹ́.
Má máa sáré ju kádàrá lọ.
Ó dáa náà, ṣé ó dáa kọ́ ọmọlúwàbí ọlọ́mọ ti wọlé ń da ẹ̀?
Jọ̀wọ́ máa sáré ju àyànmọ́ rẹ lọ o.
Ẹ̀wọ̀n tá a gó sọ torí Ọlọ́run, kó lọ́mọ ẹ̀sìn wá rìnrìn rẹ̀ báyìí wọlé dáa mi.
Ìpín làbá wáyé,
Ìwọ ọlọ́mọ bá mọ́mọ́ ìwálé láyọ̀ tàlàáfíà. Àbí mo fẹ́ wà lọ báyìí náà ní ìsìn, ó ti wá sú mi báyìí.
orí làbá bọ̀ ká foríṣà sílẹ̀ o.
Ẹ káalẹ́ mà.
Kálẹ̀ o.
Bá ti wáyé pa máa rí,
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó tí mo lè fi jẹun.
Owó?
bẹ́ẹ̀ gangan là ń rí o.
Bẹ́ẹ̀ni.
Ó lóbi ni.
Mo ò lóbìí.
Ó lóbi.
Ẹ má ṣe jẹ́ ká kánjú ju kádàrá lọ o, torí àyànmọ́ rẹ kò lè yí padà o.
Wo kí n tí sẹ́ ń sátá kò sí ọ̀rá ngbà gbàgbàgbàgbàgbàgbà má bá tiẹ̀ lọ. Ọlọ́mọ ṣàánú mọ̀ lórí mi ó gbàbọ̀dé, mọ̀ lórí mi ó gbàbọ̀, ṣàánú mi Ọlọ́run.
Ó yẹ kó ti mọ̀ yẹn dájú.
Ẹ ń bá ní wà lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ náà ní ìsìn, ọ̀rẹ́ wo náà mo ti máa bí kí ni gbogbo eléyìí báyìí náà ní ìsìn.
Àyànmọ́ rẹ kò lè yí padà o.
Ọlọ́run ṣàánú mi o. Ẹ ayé sì ti fẹ́lẹ́ abẹ́ ẹ̀kọ́ ló mọ̀ gbà mí báyìí o.
Ó yẹ kó ti mọ̀ yẹn.
Ẹ
Ẹ kálẹ́ mà. Ẹ jọ̀ọ́, mo nílò ìrànlọ́wọ́ yín ni.
Máa sáré ju kádàrá lọ.
Ebi ń pa mí àti pé mo fẹ́ ṣe nǹkan kan ní ilé ìwòsàn.
Wo ọmọ kan ṣe kú wájú mi nìsín, ó ní iye tó gbà. Wo gbogbo rárá rẹ tó tẹ̀ jábọ́ bí owó kò tiẹ̀ bá mi, torí mi gan ọmọ tèmi gan mò ń retí báyìí. Kọ́ lọ́wọ́ mọ̀ jẹ́ fojú sunkún ọmọ kí n má fara gbà wẹ̀. Ẹ ẹlẹ́dàá mi.
Ẹ má bínú mà.
Bá ọmọ mi wálé o.
Àyànmọ́ rẹ kò lè yí padà.
Ẹlẹ́dàá mi mọ́ gbàbọ̀dè.
Ó yẹ kó ti mọ̀ o.
Àbí
Ẹni bá sáré nílé ayé kò máa sẹ́ni tó lè láyé bá o, torí ayé yìí ti dògbò.
Yes.
Ẹ fún mi lówó kí n fi jẹun.
Máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o.
Nítorí ẹ ló ṣe ń gbá gáàsì mẹ́yìn. Torí kò fẹ́ tọrọ owó. Torí yín ò kí ń pẹ́ ná. Ah, you are mad.
Máa sáré ju kádàrá lọ.
Ẹ ṣé, Ọlọ́run ṣàánú yín o.
Jọ̀wọ́ máa sáré ju àyànmọ́ rẹ lọ o. Ìpín làbá wáyé, orí lẹ́lẹ́jọ́ o.
Mo ní ìṣàdúrà fún yín ni.
O tún gbálẹ̀kùn mi again. Then you are sick.
Òrìṣà sílẹ̀ o.
You are sick.
Ẹ má bínú o.
Pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí o. Ẹ má ṣe jẹ́ ká kánjú ju kádàrá lọ o, torí àyànmọ́ rẹ kò lè yí padà o. Ó yẹ kó o ti mọ̀ yẹn dájú o. Àyànmọ́ rẹ kò lè yí padà o. Ó yẹ kó o ti mọ̀ yẹn o.
Ó yá, kí lorúkọ ẹ?
Ọmọ Mósè.
Ọmọ Mósè báwo? Orúkọ ẹ gangan.
Ó dáa náà, Ruth Michael.
Ó yá, kọ Ruth Michael. Kí làdírẹ́sì ilé ibi tó máa tí ó máa balẹ̀ sí?
Number 2 Adiagbo Street, Ìkọ̀tún.
Àti àgbo.
Yàrá kelo ni yàrá ilé ẹ̀ tó wà?
Yàrá kẹta ní apá òsì.
Yàrá kẹta lápá òsì. Ṣé bí center table tí ìwé yìí máa balẹ̀ sí, òun ló fi aṣọ yìí nù?
Òun ni, òun ni, òun ni.
Ó yá, kọ center table sí. Ọmọ ọdún mélòó ni ẹ́?
23 years.
23 years. Kọ 40. Ó yá. Ó yá. Gbà.
Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Ẹ̀rí o. Mímọ́ mímọ́ kẹ́lí ẹ̀ máa ti dé kàlí àmì rèrè òmò gígádì. Sẹ́líkẹ́lí màlí, sẹ́líkẹ́lí màlí kò yí lè máa kìrà sí ekiki máa lé lélẹ̀ mi ọmọ Mósè mòde. Ẹ má fọmọ Mósè ṣeré. Ẹ má fọmọ Mósè ṣeré. Bàbá ló rán mi níṣẹ́, ẹ má fojú di mi o. Ẹ̀mí bẹ́ lára mi, ọmọ Mósè. Ẹ̀mí bẹ́ lára mi o. Mo ní bí mo bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ọmọ Mósè nàkíkà kíyè. Màmá sílí kakíkà yé. Màmá sílí kakí kẹ́lí máa sílé ká máa tiye. Màmá ní kíkà di ṣe màkì ilé ìtura. Ilé màkì sì ra yá ọmọ Mósè o. Ọmọ Mósè dé mẹ́kàlí kíkìrà. Èmi ọmọ Mósè rè o. Yeah, yeah. Èmi ọmọ Mósè rè o. Èrò ọ̀nà àbọ̀ torí pé èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o. Gèlè máa sí èmi ọmọ Mósè rè o. Gèlè máa kí èmi ọmọ Mósè dé o. Ó yá mo kó ṣẹ́ wọlé. Àní kálíyà mẹ́sìlá mo kó ṣẹ́ wọlé. Ẹ̀yin ènìyàn ń ẹ̀bìlà, ẹ̀mí Mósè ń bẹ lára mi. Mímọ́ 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 sílé ká máa sílé kí. Nkèkí ká kí ká kí ká náà máa sílé ká ní e. Àní mo kó ṣẹ́ wọlé mi ọmọ Mósè. Mo kó ṣẹ́ wọlé ẹ̀yin ènìyàn ẹ̀bìlà nà. Agbára ń bẹ lára mi o.
Wow! The sixth and seventh book of Moses. Báwo mo ṣe fẹ́ kà ó? Mo ní ṣe kà ó. Wà wàlé kà kà wàlí wàlí kà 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 wàlé kà kàkà kàkà kàkà.
Kà ní ṣẹlẹ̀ gan-an, kíkà ní ṣẹlẹ̀ gan-an.
Kíkà ní í ṣẹlẹ̀ gan-an. Àwọn eléyìí ṣe àmúná lọ, wọn kà tiẹ̀ mú dé látàárọ̀. Ìwọ wà ń bí ìwọ fáànù yìí, ó kà tiẹ̀ sí mọ́ ṣiṣẹ́ bí ò tiẹ̀ sí náà. Kà mọ́ ṣiṣẹ́.
Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o.
Mo wà ń bẹ́ẹ̀, bọ̀bọ̀ yìí dá mi lóhùn jàre. Ah, òun waste time mi. Ẹ right. Ṣe kíá ni o, ṣe kíá. Yeah. Hello, ẹ̀hẹ́n, kí ni nǹkan tó sọ pé ṣẹlẹ̀ lẹ́ǹkan? April Fool. Then you are mad. You are very stupid. Ó dà ní pé yóò pé inú ilé mo ti kọ́ mẹ́yẹn o tó bá tiẹ̀ bá máa lọ ṣeré April Fool, wà bá mi ṣe inú ilé.
Ó dẹ̀ ṣọ́gbọ́n àwọn guys yẹn máa sanwó rà.
Nǹkan tẹ̀mí gbọ́ ọ, wọ́n máa sanwó. Torí ẹni tó fún mi link wọn, ó sọ fún mi pé.
Come on, get out of my phone. Please leave me. Ah.
Kò ṣàdúgbò yín náà ní eléyìí.
Kò ń ṣe àdúgbò wa, ó rí bóyá ń ṣe sí màá yẹn.
Kí ló mú màá yìí tó ń ṣe báyìí sí? Kí ló ṣẹlẹ̀ sí?
Òrìbó náà ṣe múra ni, tó bá jẹ́wọ́ náà wàá máa bá wèrè sọ̀rọ̀ ni.
Yeah. I mean it. Mo dẹ̀ mean it. Nǹkan tí mo sọ yìí, mo mean it. Mi ò kò sí owó lọ́wọ́ mi sí. I can't give you money now.
Mímọ́ èmi ọmọ mọ́ọ̀ṣẹ̀.
Me please, fi mi láì jáde. Ẹ máa bí ẹ máa bí ẹ idiot.
Bí tí máa yìí máa ti ṣubú báyẹn.
Bò ó lè fẹ́ máa wa wèrè ló jẹ́ kó ti ṣubú jàre, jẹ́ ká lọ.
Ó yẹ ká lè help
Mama ni kíkà di se makile tura ile makisi ya ọmọ Mósè o. Ọmọ Mósè dé mẹ́kàlí kíkí èmi ọmọ Mósè o.
Jẹ́ ká lọ jàre, wọlé Kí ni kíkì?
Èmi ọmọ Mósè o. Torí pé èmi ọmọ Mósè dé o.
Babe, ó yẹ kó mọ̀ pé kó òṣìbò èmi náà kì í wú eléyìí ṣẹlẹ̀ sí wa náà. Ká lọ lo 5 hours pẹ̀lú àwọn guys yẹn, kó dẹ̀ jẹ́ pé ẹ̀ṣọ́ owó ni wọ́n máa máa kàlẹ́ wa lọ́wọ́. Kó wo èmi náà náà. Kó wo mí. Bí ìta rí lẹ́ẹ̀kan lélẹ̀ náà.
Òun náà ni. Ẹ káàsán máa o.
Ẹ káàsán o. Ṣé kò sí ìgbà tí à ń lọ lẹ́ẹ̀kan a fi yín lẹ́sìn bíbáyìí, a dẹ̀ lò 5 hours níbi tá a lọ, àbí kì í ṣe 5 hours la lò?
Bẹ́ẹ̀ lọ, a lò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ sì wà lórí bíbáyìí.
Abẹ́ ṣe ṣe ni mà.
Kà kí ṣe pé mo ṣe ṣe o, kà ṣe ṣe rárá, kà ṣe ṣe rárá. Ṣe rí arákùnrin náà tó kà lọ nísìnyí, ó ti ṣe mí lóore rí. Ṣe sì rí ní bẹ́ẹ̀ ṣe kà ń wò mí yìí, ẹnikẹ́ni tó bá ti fìbínú, tó bá tì mí ṣubú, tó fìbínú gbá mi láyà, ẹni náà yóò kú ni. Mo sì nífẹ̀ẹ́ arákùnrin náà, n ò fẹ́ kó kú. Ó dá mi lójú pé arákùnrin náà yóò ti kú báyìí, yóò ti tẹ́. Ẹ̀yin gan ẹ bá fọwọ́ gbá mi láyà báyìí, ẹ kàn kú dànù, kú dànù. Ikú ikú.
Rántí, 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 rántí bá ti fi lé lọ. Rántí, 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 rántí ó bá ti fi fún ẹ látọ̀run. Ṣé kò ní ẹ tábàlì ká mọ̀ o? Àwẹ̀ rántí, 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 rántí o. Rántí, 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 rántí bá ti fi lé ẹ lọ. Àpè ẹ́ láti wá forúkọ Elédùmarè ṣiṣẹ́. Àpè ẹ́ o Máa sọ pé nu o kò rántí. Máa sọ pé nu o rántí bá ti fi fún ẹ látọ̀run o. Rántí.
Fọkọ̀ gbọ́ ni o. Kí ni nǹkan tá a fẹ́, kí la fẹ́ pè lè sìn?
Ọ̀gbẹ́ni, ó ti wáyé, ó ti wáyé náà ni.
Ó ti wáyé, ó ti wáyé náà ni.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
O máa dúró nǹkan tí mo mú níbẹ̀ yẹn, mo máa dúró tẹ́ẹ̀ tí mo dà lúra ń bẹ̀ yẹn. Tí wọ́n á sọ fún mi pé ó ti wáyé, ó ti wáyé.
Ọ̀gbẹ́ni, jà máa lọ jọ, jà máa lọ, kí ló ń ṣe yẹ?
Hello.
Ó dey go now.
Kí ló dé go now? Kí ni?
Wá, ṣé kò ṣe nǹkan tí mo rò ṣá?
Kí ló rò? Kí ló rò tó fẹ́ ṣe?
Ṣé o mọ̀ pé wèrè ni bèbí ẹ ni?
Wèrè ní bèbí wo? Tó ti súnmọ́ ẹ kò bá wà jẹ́ wèrè tó ti gbàgbé orúkọ tá a sọ lẹ́nu. KMK kò mọ kó má máa kọ̀ọ̀kan ilé ìta bá ti rí nìkan lọ. Àlàyé wa, jẹ́ kí n sọ fún ẹ, oríṣiríṣi ọmọ mẹ́ta ló wà. Torí irú ìgangan òun ló dúró fún òun. Orí mo yín ṣe òun ló dúró fún òun. Torí ilé tó bá tight wọ́n pè ní tight, tó wá ilé tó bá ti wide, wide ló ń pè. Ilé tó ń pè ní bọ́tú ìyẹn ó máa gba odidi ìdí ìgò, ó máa gbà wọlé. Tó wáyé àwọn ọmọ ilé tight ló máa ń pè. Oh, àwọn ọmọ mi ní France tó wá fẹ́ pè ní French, wọ́n ní titus. Kí ló pè wẹ́nu wẹ́nu titus. Wọ́n lè máa wọnú ilé lọ́gbà yẹn, jẹ́ kí mi lọ bá.
Ọ̀gbẹ́ni, bọ́ síbi tó kí ló ń ṣe yẹ?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣíṣe ọmọ wèrè ẹnu fẹ́ lọ bá ni.
Fi mí lẹ̀, máa lọ bá wọn. Mo like wèrè bẹ́ẹ̀ fi mí lẹ̀ náà.
Guy, this guy no dey for levels now. Ọ̀gbẹ́ni, jábà lọ jọ.
Ah, kí ló máa ṣe ẹ́ lọ? Kí ló ṣe ẹ́ lọ?
O máa ṣe bẹ́ẹ̀ fún yẹ pé kí ló máa ṣẹ́gun?
Orí tẹ́gùn pé fi mí lẹ̀.
Ah, o sharp rárá.
Rántí, rántí, rántí.
Go, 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 go baby, go baby, go baby, go baby. Torí tẹ́lẹ̀ ìgbà tá a kọ́kọ́ rí ẹ, ńṣe ló dàbí màláìkà. Àmọ́ báyìí báyìí báyìí, everything ti set, everything ti change. In fact, o ò màlá rárá. Kódà o ò ṣáìdì òṣùpá. In fact, gangan gangan gangan, o ò pàṣọ ọmọ, you are so set. Áńgẹ́lì gangan ni áńgẹ́lì tó ń rìn lórí ilẹ̀. You're beautiful. Hey, you're beautiful. Oh, you're beautiful. I'm coming. You're so beautiful. Tarara, tarara, tarara. Hey. Oh, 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 baby, oh, baby, go, baby, go, baby, go, baby, go, baby.
Wow, you're beautiful.
Oh, yes. She is.
Sorry, tẹ́lẹ̀ mi sí lára tẹ́lẹ̀, ó ti yẹn sìn. So ló ṣe wà pé pé
Oh, yeah. Everything is set.
Do you get it? Mo ní kí wàá pọ̀ rẹ́ mi tẹ́lẹ̀ ni, ìpè kájọ máa lọ sí club. Ó ti yẹn sìn ló bá sọ fún mi pé òun lè lọ pọ́n lálejò. Tẹ̀ mo á ní pé kí wàá fi yẹn rẹ̀. Sórí bá ṣe wà yìí, ẹ a máa ń jayé from Monday to Friday. Àwa máa ń lavish owó, a máa ń náwó anyhow ni. Ó ti yẹn sìn. As time goes on, wàá mọ ọ̀rẹ́ èèyàn tí mo jẹ́. Wàá feel me.
Oh, yes. She gonna feel it. Baby, oh, oh, beautiful, beautiful, beautiful. Go, baby, go, baby, go, baby. Beautiful, beautiful. Oh, baby, oh, baby, oh, baby. Oh, baby, oh, baby, oh, baby, oh, baby. Oh, baby.
Alpha,
Ah, ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ tí mo sọ fún ẹ pé ilé ayé ìpàkejì lọ́rọ̀ ilé ayé. Ọmọ tó sọ pé mi ti ya wèrè àbí tó sọ pé òun gbọ́dọ̀ wèrè ní ìkàlẹ̀ kan, òun ló ń gbé yẹn. Ọmọ yẹn nìyẹn, ọmọ yẹn nìyẹn.
Àwọn ọmọ yẹn ti transform.
Oh yes, ayé ẹ ti transform, mo ti transform ayé ẹ, mo ti wẹ̀ fún, mo ti lo cream fún, mo tún ti lo perfume fún.
Àwọn ọmọ kan tó ṣẹlẹ̀ pàtí mi. Wọlé lọ kó fún mi fún wọn.
You're beautiful. Hey, hey, you're so.
Ohun tá a bá ṣe láyé la ó gbà. Kò sẹ́ni tó gbìn láti ó retí ewédú o. Bó ti dúró nínú fọ́tò ló máa bára rẹ̀. Èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Àwẹ̀ yóò máa ṣiṣẹ́ lọ o, máa ṣe wá ìsinmi. Àwẹ̀ máa ṣiṣẹ́ lọ o, ọmọ ẹ̀mí máa ṣe wá ìsinmi.
Iṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi, máa fúrúgbìn, olùkórè ń bọ̀. Òjò Olúwa mi wo iṣẹ́ rẹ̀, àwọn àǹgẹ̀.
Àfi ní ilẹ̀ tèmi ti mọ́ báyìí.
Oh, okay. Oya, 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 oya.
Dúró, ìwọ kà wá ń bí. Ṣé bí ìwọ kà sọ fún mi pé ìwọ nìkan ló ń gbé hàn yín?
Yes, èmi nìkan ni mò ń gbé bí. Àwọn tó ń wò yìí, ọ̀rẹ́ mi ni wọ́n. Wọ́n jáde, ilẹ̀ ti ṣú. Tó bá fi máa wọ géètì wọn ti ti pa. Do you understand? Ó dà kó mọ́lẹ̀. Òun lájọ dúró lánàá yẹn ibi tí mo ti rí ẹ. So ọ̀rẹ́ mi ni wọ́n.
Ìwọ kà fi mí ilẹ̀. Ìwọ kà jẹ́ mi ó kí àwọn ọ̀rẹ́ rẹ.
Àwọn kí àwọn ta ni? Wàá máa lọ jàre, wá ti tọ́ ilẹ̀ tí.
Ìwọ kà fi mí ilẹ̀.
A ní wá.
Ẹ̀yin ìwọ̀dà.
Ah! Wá máa lọ sẹ́ẹ̀, wá máa lọ.
Ìwọ kà wá ń bí ná.
Wá bò wá bò àdínkù wá máa lọ jàre, ìwọ ni ìwọ kà ó.
Bọ̀dá yìí rèé.
Bọ̀dá wo, ṣó bọ̀dá wo?
Ìwọ kà ló wọlé ṣì kejì lẹ́yìn ìgbà tí eléyìí jáde. Ìwọ kà ló gbèsè ọ̀tún mi sókè, ló gbé ẹsẹ̀ òsì mi sókè, ló wá mú mi, ló wá ń jì mí kàkàkàkà. Ìkà ni ìwọ kà. Ọ̀kan náà ló mú kinní yìí ló rí bo ẹnu tí mo fi ń ṣàdúrà. Ìkà ni wọ́n kà, ìkà ni ọ́, ìkà ni ọ́. Bọ̀dá kẹta ẹ̀ rèé, ẹ̀yin lẹ wọlé lẹ́lẹ́kẹta. Gbóná kíkà ló mú lálẹ́ àná ná tó wá dúró gbandi, tó wá fẹ́ fi ọ̀pá Mósè tiẹ̀ bá yí ọmọ Mósè tèmi jẹ́. Ọlọ́run ló ní kó pupa mi ọ̀fẹ́. Gbóná ó kà mọ́ pé wọn ló pẹ́ jù, ó fẹ́ẹ́ lò tó wákàtí kan kí Bọ̀dé eléyìí kan tó wá fi aago pè é jáde kó tó wá bọ́ ọ̀ta. Bọ̀dá yìí rẹ̀, bọ̀dá yìí, bọ̀dá yìí, ẹ̀gbọ́n náà pọ̀ jù. Ìwọ kà ló ń bá mi ṣeré tó dọ́gbọ́n yọ ọ̀rá torí pé kò tẹ́ Ọlọ́run tó wá tún sí púpùpùpù. Ò káre ọmọ dáadáa, ò káre, ẹ burú pọ̀ jù. Wọ́n ìwọ kàjá lọ. Ẹ dúró náà, ẹ̀yin kà nìkan mọ̀lẹ́ ṣe mí lálejò, ẹ̀jẹ̀ mi náà ṣe yín lálejò kí n tó mọ̀ ọ lọ. Òfin Mósè sọ wípé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà. Èyí tí wàá ṣe panṣágà pẹ̀lú ọmọ Mósè lónìí o. Ẹ wò tiyín ti bá yín, èyí ẹ wáyé kí tiẹ̀ mọ̀ bá ẹ gbà. Ó dàbọ̀.
Èmi ọmọ Mósè.
Ẹ má fọkàn, má fọkàn, má fọkàn.
Èmi ọmọ Mósè dé o.
Súnmọ́, súnmọ́, súnmọ́.
Èmi ọmọ Mósè dé o.
Irun jálábẹ̀ tiẹ̀ ni.
Mósè dé o.
Ẹ wo, mo fẹ́ lọ sùn, I wan go sleep.
Èmi ọmọ Mósè dé o. Ẹ̀rí o. Mímọ́ mímọ́ kẹ́lí ẹ máa sílé kàlí àmì rèrè òmògìrádì. Sẹ́líkẹ́lí màlí, sẹ́líkẹ́lí màlí.
KMK, kí ló ṣẹlẹ̀? Gbogbo tó wà lábẹ́ mi pátá ló ti pòórá. Kíní àtàwọn bọ́ méjì, gbogbo pátá ni mo rí mọ́. Ṣùgbọ́n the most funny part wà ní wípé ìgbà tí tó ń gbọ́ mi tí mo fẹ́ lọ tọ̀ sí toilet, ṣùgbọ́n pé ìdí ni tó ń gbà jáde kúrò lára mi.
Ọ̀daràn, mo rú bí oyin o. Ah, mo gbé. Ẹ believe pé mo ti ní crisis. Níṣẹ́ ló kàn dàbí ọyún. Ewu rẹ̀, mo dáràn. Ah! Mo ti fomi ṣan gbogbo ẹ̀, kò dáwọ́ dúró. Mo ti fomi ṣan gbogbo ewùrán. I don't understand, kò dáwọ́ dúró.
Ee! Ó ń rò mí o. Ah!
Ah! Ẹ jọ̀ọ́, DM dànù. DM! DM!
Kí ni mo tún ṣe o?
DM kò lọlẹ̀ ní. Kò lọlẹ̀ o. Dàbí pé ó ń wú sí i.
Olórí burúkú, ìwọ ló dé kọ́ọ̀sì kí gbogbo kinní báyìí. Ilé ni ò wálẹ̀ wọn ẹ̀.
Díẹ̀ Ṣùgbọ́n kí mo kìlọ̀ fún ẹ tí àgbàtà ọmọ yẹn lánàá. Mo lọ́mọ yẹn ò kì í ṣe èèyàn lásán, mo lájọ̀nù ni. Ṣùgbọ́n bọ́ọ̀lù kọ́sùmọ̀ kan tó ṣe láàrin àwọn mẹ́rin báyìí. Ṣùgbọ́n ṣá.
Lọ́nà wo? Lọ́nà wo mo ṣe kó bá wa? Lọ́nà wo mo ṣe kó bá wa? Èyí ìgbà tí mo mú wọlé, o sì sọ pé ó ṣe ó ẹ ọmọ àlùjọ̀lú ni. Ìgbà tí mo á fún ní pep tí mo fún lásọ, ìwọ kọ́ ló sọ pé ẹ ó táìtò ó táìtò mo ẹjọ́. Mo fẹ́ sọ̀rọ̀ kan. Sọ̀rọ̀ kan, mo fẹ́ sọ̀rọ̀ kan.
Nǹkan ló fẹ́ sọ náà.
Mo lè bàbá mi gbé kí ni tó máa fi ṣe é sí báyìí.
Kò lè dá fún ẹ. Ó máa kú. Ó máa kú.
Ọ̀gbẹ́ni olórí burúkú sọ̀jà tí gbogbo ẹ̀kọ́ hàn bí omi olóṣì. Ẹ̀wọ̀, ẹ jẹ́ ká fi gbogbo iṣẹ́ tá a ṣe yìí sílẹ̀ o. Sí tó jẹ́ pé ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ kúrò bí kò tí pé 20 minutes ni. Ẹ jẹ́ ká lé lọ. Ẹ jẹ́ kí gbogbo àlè lọ o. Ẹ jẹ́ kí gbogbo àlè lọ. Ẹ ó ṣe é ṣe ká pàdé ẹ̀ lọ́nà bóyá máa bẹ́ẹ̀ ní àdúgbò ìta.
Ẹ máa rọ sílẹ̀ òkè mi lè rí dáadáa. Lè rí dáadáa.
Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Ẹ̀rí o. Mímọ́ mímọ́ kẹ́lí ẹ̀ máa ti dé kàlí àmì rèrè òmùgídádì. Sẹ́líkẹ́lí màlí, sẹ́líkẹ́lí màlí kò yí lè máa kì í sí kìkì máa lérè mi ọmọ Mósè òde.
Mo rí ìjọ ìbílẹ̀.
Orí òfò kò ní ọgbẹ́.
Mo rí.
Mo ní bí mo bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ jáde aṣọ ìgbàlẹ̀ ọmọ Mósè nàkíkà kíyè. Màmá sílí kàkíkà yé. Màmá sílí kàkíkà.
Ìwọ ló ní ìyàwó náà, ó yẹ kó lè bá sọ̀rọ̀.
Àǹtí, àǹtí kàkàkàkà, àǹtí kàkàkà.
Kà sí nǹkan bí ọkọ mi kẹrin kọ́ ẹ kà máa sọkọ mi dọjú alẹ́.
Ṣe rí àǹtí, ṣe rí ma accepted, a máa ṣọkọ yín kalẹ̀, but kó tó yẹ ká fi ṣọkọ yín kalẹ̀, kò sí mbẹ̀ mọ́, gbogbo ẹ̀ ló ti disappear. Ṣe ròhun tiẹ̀ kí ní abẹ́ ó pọ̀ ju tara lọ, ṣé wàá ròhun tiẹ̀ nǹkan ọmọkùnrin ẹ̀ bó ṣe lélẹ́lẹ́ kò tí ẹ rọ mọ́.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Èmi ìkà, ẹ̀yin ọkọ mi bí ẹ kà ṣe máa bá kú rẹ̀.
A ní ṣe bẹ́ẹ̀ mọ́, a ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àti ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa, ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa. Àbúrò ìbùkún ni àjọ ṣe Ṣe mo lọ kó bá mi?
Kí mo ṣe?
Ṣọmọ bá yẹ mi jẹ. Yẹ lè má bàjẹ́ ni.
Ṣé ìbínú sí mi? Fóònù mi ló bàjẹ́. Ẹ dáàrì tí mo tún máa ń kọ nǹkan sí, ó wá orúkọ yín tì ń bẹ̀. Ó ti sórí jẹ́ ń rí, jẹ́ ń rí.
Candle red, blue àti yellow.
Ẹ Bíbélì tó Ah, ó yá, kò síbẹ̀, kó wá lọ Kò sí ilẹ̀ àánú.
Ó wà bẹ́ẹ̀ sà.
Gẹ́gẹ́ bí mo ti ń sọ, nígbà tí mo tún wá nọ́mbà yín, mo wo orí dárì tí mo kọ kinní sí, n ò rí ti yín bẹ́ẹ̀.
Yeah.
Ẹ má bínú, ẹ má bínú.
Rárá sir. Yes sir.
Ọmọ yín tẹ́ ẹ mú wá, ń lọ sí bí ọ̀sẹ̀ 6 nísìn tó bẹ̀rẹ̀ yọ lẹ́nu wípé òun fẹ́ gbà yọ̀ǹda, òun fẹ́ ṣe freedom, òun fẹ́ dá dúró, òun fẹ́ dá wà. Mo tiẹ̀ sì wò ó nígbà tí mo ní kọ́ńtàtì yín mọ́, àsìkò yẹn bá pè yín wípé ọmọ yín mọ̀ ti yọwọ́ àti pé kì í gbọ́ mọ̀ràn tí ẹnìkan ló ń yé.
Ah,
Ó ń bẹ́ àyà ni ó ń bẹ́.
ah,
Ẹ wò ó, tí n bá kọ́ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní ẹ̀kọ́ báyìí, á níbi tí mo kọ́ àwọn dé yẹn o, òun ti ga jù bẹ́ẹ̀ lọ.
ah,
Mo bá ṣe freedom fún àtìgbà yẹn tó dẹ̀ ti lọ.
ah. Daddy, ó ti ṣe freedom.
Mo láti bí ọ̀sẹ̀ 6 sẹ́yìn.
Daddy Sherry, ó pè mí lóòótọ́. Ṣùgbọ́n ọjọ́ tó pè mí yẹn, ó ń jẹ́ kó yé mi pé ọjọ́ kejì gangan gangan lòun fẹ́ ṣe freedom. Mo wá ní báwo ló ṣe máa ṣe freedom ní ó kọ̀là tó wá máa pè mí. Mo ní kódà bó ṣe jẹ́ mi nìkan ni ẹbí tó ní, kò possible kó fẹ́ ṣe freedom àti ẹ̀ṣẹ̀ àwọn ìnáwó kéékèèké kan pé o ò lè ṣe é ní ọ̀la o. Ẹ̀yin gan tẹ́tí bá wa gbà sọ́dọ̀ látijọ́ ẹ̀, à ń láti ṣe àwọn ètò kan ká fi dúpẹ́ lọ́wọ́ yín sà. Kí n tó sọ̀rọ̀ délé báyìí ṣe ló pa fóònù mọ́ mi létí.
Yọ pa á, àní tiẹ̀ ló ń yé. Ṣé bí ó bá ṣe freedom, ọdún ẹ̀ sì kù ọdún 4.
Ó yé mi náà lẹ́nu àtìgbà yẹn báyìí sà, mi ò wá get through sí i, kò ń gbé kọ̀ọ̀lẹ̀. Ìgbà míì gan nọ́mbà ẹ̀ ò tiẹ̀ ní lọ. Ìyẹn ni mo fi ní bí mo ṣe ń bọ̀ rè pé mo ṣàmọ̀ pé màá bá ní àkàkà yín o.
Kò sí lákàkà mi o, ó ti gba yọ̀ǹda. Kò sí bímọ, ó ti gba yọ̀ǹda.
Ó dáa sà, èmi á lọ wá sà. Àwọn ibi tí mo mọ̀ pé ó lè wà nínú ìlú yìí, màá make sure pé mo fojú rí mo mú. Ẹ ṣé gan sà.
Ẹ gbọ́, ẹ farabalẹ̀ díẹ̀. Ṣé ẹ rí tí ẹ bá rí, ẹ̀mí Ọlọ́run ń sọ fún mi báyìí wípé ibi ni kẹ́ ẹ máa mú bọ̀ o. Torí wérewère rẹ̀, mo lè gòkè, mo lè sọ̀. Ó dàbí pé ó ti kó sínú ìyọnu. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi.
Kí ló ń ṣe Ruth báyìí?
Tẹ́ ẹ bá ti wá tẹ́ ẹ rí, ẹ mú wá bí o. Kó tó tó ijọ́ 7, a jẹ́ pé àdúrà gbà. Àdúrà wa gbà o.
Àmín sà, ẹ ṣé dájú.
Ẹ káre.
Èmi ọmọ Mósè
Ẹ ṣé. Ẹ ṣé.
Yes sir.
Ẹ ṣé.
Èmi ọmọ Mósè rè o.
Hello. Kí ni máa ń ṣe èyí tẹ́ máa ṣe náà dandan bí ẹni tí wọ́n fowó tọ́ báyìí? Ṣé Ọlọ́run tó dá mi náà ló dẹ́yìn yìí? Ọlọ́run tó dá wa dáadáa sọ náà ló dẹ́yìn rádaràda yìí. Kó sọ fún mi, ó nu o. Tó bá yá, wọ́n ní Ọlọ́run ò dáa, Ọlọ́run ṣèkà. Tọ́lọ́run bá mú ẹlòmíì tó bá dá sílé tálíkà tí wọ́n ró ń jẹjẹ láàárọ̀, tí wọ́n ró ń jẹjẹ lọ́sàn-án, tí wọ́n ró ń jẹjẹ lálẹ́, á lọ Ọlọ́run ṣe tí ò dáa. Nígbà Ọlọ́run ti mọ̀ pé tó máa da yín sílé olówó, ẹ bàálẹ̀ ọlá jẹ́ ni. Irú eyín àwọn èèyàn rẹ̀ dáadáa báyìí kọ́ lèmi ọmọ dúró de. Kí n tó fún ọ ní ìṣẹ́jú mélòó sí i. Mo ti gbọ́ tiẹ̀. Àmọ́ láyé ẹ tó fi kú, má tójú wo irú ọ̀nà jàgàjàgà dáadáa báyìí fún mi mọ́ o. Ọ̀nà lórí dáadáa bí ọ̀nà ẹ̀fà yà yìí. Ẹ̀yin Sàká. Ṣé eléyìí tí ń bọ̀ lọ́kàn sọ ya wèrè ni àbí wèrè ni? Sọ ya wèrè ni. Wèrè ni ó jẹ́. Bá ń pè é fún mi. Arábò lè ti pè fún mi.
Ẹ ṣé àmà pè é.
Mo bí bọ́ síbí tẹ́ ń bára dáadáa kiri. Arábò ni ọ́, bolo lọ bolo tí ń bọ̀, kí lorúkọ ẹ?
Ṣáwàkà. Ọmọ Mósè làwa, àwa lọmọ Mósè.
Mósè ti bo, ṣé Mósè tàtijọ́ àbí tìsín? Mo fẹ́ mọ̀.
Ọmọ Mósè Orímọládé ń làwa, àwa kà lọmọ Mósè.
Mósè Orímọládé. Mósè Orímọládé tó la òkú pupa já pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ọmọ ọmọ rẹ̀ gan-an tí wọ́n bá kú kò lè sí irú sẹ́ẹ̀tì irú tiẹ̀ yìí ń bẹ̀.
Èmi arákùnrin kàfi mí ilẹ̀ kà jẹ́ kí n mọ́ ọ lọ, kàfi mí ilẹ̀ o.
Orí ẹ̀ ti burú dànù, ó sì èrè mọ́ tilẹ̀.
Tó bá tiẹ̀ fẹ́ gbàyàn ká tiẹ̀ wá ní 19 ni o, èmi gan 20 lèmi náà. Níbo ló ti rí gbogbo àwọn kinní àgbélébù, àwọn kírọ́ọ̀sì tó gbé sórí, tó kó kinní jọ kó lè dàbí ìfẹ́ tì lójú àwọn èèyàn àbí?
Aṣọ kàtàwà kà ń wọ̀ rẹ́.
Gbẹ́nu ẹ sọ́run, sóò níyà ni? Tó bá níyà, sóò ní bàbá ni? Ọ̀ lẹ́nì kankan tó lè bá ọ wí ni. Ẹ ọmọ òlónìbáwí, ọmọ rà, ọmọ sì ni. Tó bá yá, ẹ lọ kọ́sáìn, ẹ lè fẹ́ máa wòyàn sàn, ẹ fẹ́ máa gbàyàn là rádaràda òsì. Ẹ lẹ́, ẹ pẹ̀lẹ́, mo ṣe ń wọ yìí, ọ̀rọ̀ ayé wá, ọ̀ tó lè rọrùn wọ̀. I'm sure, I'm very very sure.
Gbẹgbẹgbẹnu rẹ sọ̀hún. Kàdúró tó bá yá, wọ́n tún ní kà ń wọ́n ní kà ń ṣèkà. Kà mọ́ wí bẹ́ẹ̀ kiri.
Èmi ni wọ́n sọ nǹkan mọ́. Ìwọ kà máa wí bẹ́ẹ̀ kiri, kà máa wí bẹ́ẹ̀ kiri. Ọ̀dẹ̀ òsì, sọmọ pé ọ̀rọ̀ ayé wa, ó tún lè rọrùn wọ̀.
Ọ̀gá, nǹkan tẹ́ ẹ sọ fún mi ẹ sọ fún mi sà.
Mo ní ọ̀kàrà ayé wa, ọ̀kà tún lè rọrùn wọ̀.
Ẹ lè purọ́ mọ́ mi.
Àǹtí.
Ṣé mi?
Ẹ lè ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀.
Èmi ò ráyé wá, mi ò rọrùn wọ̀.
Àǹtí, ẹ̀yin ni mò ń bá wí, ẹ ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀.
Èmi ò ráyé wá, mi ò rọrùn wọ̀. Wèrè màlélẹ́ mà ti ń bọ́lẹ̀ wèrè.
Ẹ ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀. Èmi ni mo sọ bàbá ọ̀gá mi bàbá, ẹ ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀. Èmi ni mo, oh God, ẹ ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀, mo sọ bẹ́ẹ̀. Ó ráyé wá, sọ̀rọ̀ kó lè rọrùn wọ̀.
Rántí ó bá ti fi fún ẹ látọ̀run. Ṣé pò nìyẹn tábàlì ká mọ́ o? Àwẹ̀ rántí, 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 rántí o. Rántí, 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 rántí bá ti fi lé ẹ lọ. Àpè ẹ́ láti wá forúkọ Elédùmarè ṣiṣẹ́. Àpè ẹ́ o láti wá ṣiṣẹ́ ìgbàlà láyé. Má máa sọ pé nu o kò rántí. Má máa sọ pé nu o rántí bá ti fi fún ẹ látọ̀run o. Rántí, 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 rántí o, rántí, rántí o. Rántí, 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 rántí bá ti fi fún ẹ látọ̀run. Torí ìwé mímọ́ ló sọ pé ẹ̀yin èpò ẹ máa dàgbà o. Ẹ̀yin àlìkámà ẹ sì máa dàgbà o. Ṣùgbọ́n bó bá dọjọ́ ìkórè o, a ó káwọn èèpo síná o. Ṣé kò ní ẹ tábàlì ká máa? Àwọn ìbéèrè ńlá ní kò bíra rẹ̀. Ṣé kò ní ẹ tábàlì ká máa o? Àwọn ìbéèrè ńlá lè yóò kò bíra rẹ̀.
Ẹ̀gbọ́n.
Tó bá fàyè yìí sílẹ̀ o.
Ẹ ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀.
Èmi ò ráyé wá, èmi ò tún lè rọrùn wọ̀.
Ẹ ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀. Ẹ ráyé wá, ẹ tún lè rọrùn wọ̀.
Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o.
Kíkìdá èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èrò ọ̀nà máa bọ̀ torí pé èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o. Gele máa sí èmi ọmọ Mósè rè o. Gele máa kí èmi ọmọ Mósè dé o. Ó yá mo kó ṣẹ́ wọlé.
Ẹ báwo wá ní party yẹn báyìí sí?
Wo, mo sọ fún ẹ, kò ní lè work. Ibo ni mo fẹ́ sọ fún mọ́mì pé mo lọ?
Kí ni ò lè work? Kí ló dé tó ń ṣe bí baby báyìí sìn? Ẹ́ kí ló dé tó ń ṣe báyìí?
Mi ò lè sùn tá, ó yẹ kó try láti understand.
Ọ̀rẹ́ mi, owó tó dẹ̀ máa jáde ní party yẹn, owó tó wà òkè gan ni o.
Ìwọ ló mọ̀, owó jáde, owó jáde, èmi ò lè sùn tá, mi ò lè jẹ́ kí ìyá tó gba Jésù pa mí dànù.
Àti ẹni mò ń kí ló dé? Ta ni? Ṣé o mọ̀ rí ni?
Ọmọ Mósè.
Ṣé o mọ̀ rí ni? Kí ló dé tó kàn lánú lẹ̀ báyìí sìn? Níbo?
Mo mọ Ruth ọmọ Mósè. Ó máa ń bá mọ́mì mi ra àwọn spiritual stuffs yẹn.
Wo eléyìí ti ya wèrè bó ṣe ń wo yìí o.
Kò yá wèrè, mo ṣe rí last week sẹ́.
Ok, wo àwọn èrò ló ti ń pé wò àìjẹ́ ká máa lọ àbí kí ló dé ń sìn.
Bá ṣe láyé la ó bá.
Hello na. Wẹ́sẹ̀. Bolo sọ pé wà. Ah. Ó dà pé o ti ṣìnà o. Second Street, no, na ah ah. Ọmọ kan ṣẹlẹ̀, ọmọ kan ṣẹlẹ̀, gbé fún bike man jẹ́ kí n bá sọ̀rọ̀. Ẹ hello. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi gbé bọ̀ ní Anífowóṣe number 8. Ẹ Anífowóṣe number 8.
Bọ̀dá.
Kí ló ṣe?
Fún mi lówó kí n fi jẹun. Yọ kàṣọmọ mọ́ọ̀ṣẹ̀ lóore.
Gbogbo rẹ̀ ti dàrú. Ṣé ó ti ya wèrè? Kí ló ṣe lè kà fún mi lórí jẹ? Ìtumọ̀ kí ni ìtumọ̀ yẹn? Gbogbo nǹkan ti dà. Kó ṣe ẹ kúrò níbí báyìí. Gbogbo ti ya wèrè.
Bọ̀dá, kà fún mi lọ́wọ́, kà fún ọmọ mọ́ọ̀ṣẹ̀ lọ́wọ́, kà fún mi lọ́wọ́ kí n fi jẹun.
Sórí ẹ dàrú ni? Kí ló ṣì tó gbogbo òṣì tó ṣe yẹn? Kí ló tó ń disturb mi? Oh, ó wá obvious pé àdàdà òṣì tó ṣe tó fi kàn nǹkan tó kàn tó fi ya wèrè ló ṣe ń ṣe yẹn. Tí ó bá dẹ̀ jẹ́ pé aṣẹ́wó òṣì tó ṣe tó fi rí bó ṣe rí tó fi kàn nǹkan, á jẹ́ pé rádaràda òṣì bóyá o ti tójú bọ̀ nǹkan tí ò yẹ kó o tójú bọ̀. Mo rò pé orí ẹ ti dàrú. Àwọn tá tó báyìí tá a lọ ṣèṣekúṣe, òrùpá wa gan ni. Ẹ máa ti kékeré máa sáré ayé, máa sáré òṣì káàkiri, máa sáré òṣì ẹ kó wájú mi jọ. Bó ní bọ̀bọ̀ ìwà jàre.
Bọ̀dá, kí la ní mò ń ṣe ná?
Bó ló ń sáré ayé káàkiri kó máa sáré òṣì ẹ kó lọ́dọ̀ mi.
Kà á sọ fún mi pé mò ń sáré ayé kiri.
Ẹ ibo ló sọ pé wà? Ẹ Anífowóṣe number 8.
Ó yá mọ̀ sáré ká tó fi kú dànù, tó fi kú dànù, mọ̀ sáré ká, mọ̀ sáré ká, mọ̀ sáré ká.
Ẹ kí ló ṣe yìí? Ẹ kí ló wá ṣẹlẹ̀? Primary school mi mo sáré, mo gba gift, mo gba award. Secondary school mi gan mo sáré, àbó ìyá wèrè. Eré mi ló fẹ́ kí sá tí mi lè sá. Ẹṣin náà máa ń pè mí. Ẹ yá kí sá náà, àbórí ilé dàrú kémi sáré. Èmi ká sáré bí wèrè, àbórí ẹ dàrú. Ibo ló fẹ́? Ẹ ibo ẹ eré ẹ máa sáré fún ẹ. Ẹ ó dà, ta ló fẹ́ mú mi?
Mọ̀ sáré
Ẹ kí ló fẹ́?
Gbẹ́sẹ̀ yìí.
Èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Ẹ̀rí o. Mímọ́ mímọ́ kẹ́lí ẹ̀ máa ti dé kàlí àmì rèrè òmò gíga dí.
Olúwa ní olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mú mi lọ sí èbúté dákẹ́rọ́rọ́. Káàbọ̀.
Yes, ma. Mummy, mo máa rí nǹkan tó ṣe mí kàyéfì lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ Mósè ni mo rí.
Rúùtù ọmọ Mósè. Mo ní mo rí tẹ bá rí tó ṣe rí, aṣọ ẹ̀ pọ́n, irun dàda ẹ̀ rí rádaràda, ó gbàṣọ kan kọ́pá tó ń so, ó ti rẹ̀, ó ń ṣe wọ́n wọ̀n, ó dàbí ẹni ó ti ní mẹ́ńtà.
Dáfídì oríkẹ, ìwọ kò gbọ́dọ̀.
Mọ́ mi náà ni mò ń bá sọ̀rọ̀.
Kí ló ń sọ? Èmi mọ̀ pọ̀rọ̀ ẹ̀ máa padà rí bẹ́ẹ̀. Èmi mọ̀ pé ibi tó máa fi ìgbésí ayé ẹ̀ tì sí nìyẹn. Ohun tí ojú àgbàlagbà rí ní ìdùbúlẹ̀, bí ọmọdé kan bá gun àkàbà kó lè rí i. Ohun tó ń sáré kọjá kádàrà tí ò dúró di àsìkò ìgbà tọ́lọ́run máa dá òun lóhùn, tó ń sọ wípé òun fẹ́ lágbára kọjá bó ṣe yẹ ni, àwọn tóun bá ń bẹ̀ òun fẹ́ lágbára jù wọ́n lọ ni. Ṣé bó wà ń bẹ̀ nígbà tí mò ń béèrè wípé kí lọ́jọ́ orí ẹ̀ tó ní 23, èmi ní nǹkan 40 fún, torí wípé ìwé Mósè tó ń béèrè fún, béèyàn ò bá pé 40 wọn ò lè fi ránṣẹ́.
Màámi, ẹ má sọ fún mi ìwé 6th and 7th book of Moses ẹ̀ ló ya ọmọ Mósè ń wèrè o.
Òun ni bó ṣe bọ́rọ̀ ẹ̀ ṣe máa rí nìyẹn. Òun ló fẹ́ mọ ohun tó ń dún nínú ìwé Mósè láì tí ì tó ọjọ́ orí tó yẹ kó mọ̀ ọ́. Ó fẹ́ gba agbára láì tí ì tó ẹni tó yẹ kó gba agbára. Ẹni tó jẹ́ pé ìwọ̀nba agbára tó ní gangan ó ń ṣì í lò ó.
Màámi, bó ṣe ẹ lérò pé lè tẹ̀ ṣe ó takò lànà Ọlọ́run tẹ̀yìn.
Gbẹ́nu ẹsẹ̀gbẹ́ kan. Kí ni ìwọ mọ̀? Ẹni tọ́lọ́run bá fẹ́ ṣoore fún èèyàn ló máa rán sí. Ẹni tọ́lọ́run bá fẹ́ ṣe ní ibi èèyàn náà ló máa rán sí. Ọlọ́run rán èmi sí wípé kí n jẹ́ níyà nìyẹn, torí pé kóun náà má bàa jẹ àwọn èèyàn níyà. Ṣé wo mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ṣe fún yẹn ló dání? Ẹni tó yẹ pé tàbá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, á lóun àfi náà Mósè, òun àfi náà Mósè jó wọn, òun àfi náà Mósè jó wọn. Mélòó mélòó èèyàn ló ti fi náà Mósè jó? Tí èèyàn ò bá wá tètè kọ́ńkà apá ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mélòó mélòó èèyàn lèèyàn mọ̀ tó máa wà láyé báyìí tóun gangan fúnra rẹ̀ àtútù fi náà Mósè jó dànù. Ṣe pé kò sí ní tó fẹ́ fi náà Mósè jó èèyàn mọ́ sí, iná Mósè ti jó òun fúnra rẹ̀.
Màámi, tẹ bá rí àánú ẹ̀ á ṣe.
Àánú ẹ̀ ò lè ṣe mí, torí mo ti mọ̀ pé ibi tọ́rọ̀ ẹ̀ máa padà jà sí náà nìyẹn. Ṣé wọ́n máa ń lọ ṣó jẹ́ fún mi jàre? Nígbà náà ni Jésù sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ wípé ẹ kíyèsí, ẹ kíyèsí ohun tèmi ń sọ.
Proper gbà gbà gbà. Táyé. Ose. Táyé. Ose Sando. Ose Sando. Wo ose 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 ọmọ mi ọmọ mi ose. Ose ànàpamọ́gun náà lónìí. Wo dá padà proper kí ló ń wò? Dá padà proper dá padà. Ose ose ọmọ mi. Ànàpá nínú ọ̀rọ̀ kiri. Bí mi lẹ́jẹ̀. Nínú ọ̀pá mi lónìí tọ́ tẹ̀ wọ́ bó ṣe tóbi ló ṣe fà ìwọ.
Proper farabalẹ̀ farabalẹ̀ farabalẹ̀.
Tí o Daddy Michael kọ́ ni mò ń wò lọ́kàn.
Òun náà ni mò ń wò. Daddy Michael. Wo mọ̀ ń bọ̀ mọ̀ ń bọ̀ à ń gbá bọ́ọ̀lù lọ́wọ́. Ọ̀ wá pàdé. Wo mo wá pàdé mo tètè sákò mbẹ́ ni torí máàcì tá a ní àwọn adùnbáni gbọ́dọ̀ nà wọ́n pa. Ọwọ́ lọ dánwó ojúwe. Wo ojoojúmọ́ kan lọ́dún àmọ̀dá lọ́jọ́ mi ó ṣe ọmọ mi. Àgbàlagbà mọ̀ ní ọ̀ àgbàlagbà àánú ẹ̀ ṣe mí.
Kàkí kí ló mú àwọn eléyìí náà tí wọ́n ń pariwo lásìkò tí mo fẹ́ sùn? Bó bá yá wọ́n tún ní ká tún ń ṣèkà. Ó dáa náà o. Jẹ́ n wá nǹkan fún yín ná, kí n wá nǹkan fún yín ná.
Bóyá kẹ́ ẹ kú dúró ń bẹ̀ tí à ń kà á fi sùn tán.
Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o.
Kò sí nǹkan tó kàn mí o, mò ń lọlé wa.
Èmi ọmọ Mósè dé o.
Ìwọ ọmọ yìí ká dúró ń bẹ̀ ọ́ náà.
Àǹtí, ẹ fi mí lẹ̀, mi ò bá ti yín lọ.
Dúró, ọmọ yìí, ká dúró, ká dúró ń bẹ̀ ọ́ náà. Mọ̀ wọ ọmọ yìí kà ó. Ká dúró náà.
Èmi ọmọ Mósè dé o.
Àǹtí, ẹ padà lẹ́yìn mi o, ẹ padà lẹ́yìn mi o.
Ìwọ ọmọ kékeré yìí, ká dúró ń bẹ̀ ọ́.
Tinubu lè padà lẹ́yìn mi o.
Mímọ́ mímọ́ kẹ́lí máa sí dé kàlí àmì gàdí.
Níbo lọmọ kékeré yìí ti kà nínú agbára tí ń lò?
A ní kí ẹ padà lẹ́yìn mi.
Ká dúró.
Felikeli mari ko ile makira sí ekiki
Ẹ fi mí sílẹ̀, padà lẹ́yìn mi.
Dúró ń bẹ̀ ọ́, dúró. Mo ní ọ dúró ń bẹ̀ ọ́.
Mòde.
Ká dúró. Mọ̀ wọ, mo ní ọ dúró ń bẹ̀ ọ́.
A ní kí ẹ fi mí sílẹ̀ kẹ́ padà lẹ́yìn mi.
Ìwọ ọmọ kékeré yìí, níbo ni ìwọ ká ti rí irú agbára tí ìwọ ń lò? Ẹ́ bó o bá jẹ́ kí inú ó bí mi, ọmọ mi, èmi ọmọ Mósè. Ẹ́ bó o bá jẹ́ kí inú ó bí mi, ó ní kí iná Mósè ó jú ọ.
Fún nǹkan tí o ṣe lónìí, màá dẹ̀ pa ẹ́.
Èmi ọmọ Mósè ló pa.
Bẹ́ẹ̀ ni, màá pa ẹ́. Ó yá, ṣubú lulẹ̀.
Ohun tá a bá ṣe láyé la ó bá.
Ẹ̀rí aláṣejù.
Kò sẹ́ni tó gbìn láti ó retí ewédú o.
Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùdáǹdè. Olùdáǹdè, Olùdáǹdè ní bàbá. Olùdáǹdè, Olùdáǹdè ní ọmọ. Ọmọ. Olùdáǹdè ní ẹ̀mí mímọ́. Olùdáǹdè ní mẹ́ta lọ́kan. Olùwòsàn. Olùwòsàn, Olùwòsàn ní bàbá. Ní bàbá. Olùwòsàn, Olùwòsàn ní ọmọ. Ní ọmọ. Olùwòsàn ní ẹ̀mí mímọ́. Olùwòsàn ní mẹ́ta. Ẹ jẹ́ ká sáré sọ fún Ọlọ́run. Gbogbo ogun tó lọ́wọ́ ní fìránṣẹ́ sílẹ̀. Ó yẹ pariwo kọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilé mi mímẹ́lẹ̀ kan. Ó yá kó jáde. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo ogun tí bẹ́ẹ̀ láyé ránṣẹ́. Ó yá jáde. Ó yá jáde. Wọ́n ogun tó lọ́wọ́ ní jáde ní ọjẹ́. Ó yá bọ́ síta. Lórúkọ Jésù. Wọ́n ogun tó bẹ́ẹ̀ láyé ránṣẹ́. Ó yá jáde. Lórúkọ Jésù. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ sáré sọ fún Ọlọ́run. Gbogbo ogun tó lọ́wọ́ ní fáyé ránṣẹ́ sílẹ̀. Ogun alágídí tó lọ́wọ́ ní fi inú ránṣẹ́ sílẹ̀. Ó yẹ parúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilé mi mímọ́ lẹ́ẹ̀kan. Ìwọ ogun ló yẹ jáde, ó yẹ sọ́dọ̀.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ rọra daddy, ẹ rọra sà. Daddy, kò yí padà, ara ẹ̀ ò yá. Bóyá kẹ́yìn náà bá mi tún gbàdúrà fún ara yín sà.
Orí pẹpẹ tí mo kúnlẹ̀ sí, àdúrà rẹ̀ náà ni mo ń gbà. Ẹ wá gbà mí. Ara rẹ̀ tẹ́ ń pé kò yá yìí, ìjọ kan kọ́ ló débẹ̀. Díẹ̀díẹ̀ ni ó máa lọ, àti pé bó bá tiẹ̀ wá yá tára rẹ̀ yá tán, lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò mọ sọ́wọ́, kì í tán lára.
Rúùtù, Rúùtù.
Ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ̀yin ọmọ Léfì, eléyìí yóò jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo yín. Ẹni bá ń wá wàkúwà, àrírìkúrì. Mo lè gòkè, mo lè sọ fákáfìkì fákáfì. Ó ní mo fẹ́ digbá, mo fẹ́ dagbọ̀n, mo fẹ́ di ìkòkò bàbá sásùn. Ó dà báyìí. Ẹ wo ìwé tó gbé tira. Ìwé tó gbé tira òun.
Inú Bíbélì tán pè ní complete Bible ni wọ́n ti fàyọ nínú àwọn òwe tí Mósè kọ. Wọ́n fàyọ torí pé agbára tí ń bẹ ńbẹ̀ ó kọjá ntẹnu lè sọ. Àwọn tọ́wọ́ wọn bá sì tẹ̀ ẹ́, iṣẹ́ láabi ní ibẹ̀ ni wọ́n ń tẹra mọ́ láti máa ṣe. Àwọn aláwọn fẹ́ ṣògùn owó, ibẹ̀ ló wà. Àwọn fẹ́ bẹ́gi, wọ́n fẹ́ rán ẹni lọ́rùn, ẹni ẹlẹ́ni lọ́rùn ọ̀sán gan, inú ẹ̀ ló wà. Torí bẹ́ẹ̀ wọ́n ṣe fàyọ. Tí wọ́n bá rí lọ́wọ́ wòlíì kan, irú wòlíì bẹ́ẹ̀ yẹn ṣe ni wọ́n máa pátì, wọ́n máa sá fún. Òun ni ó lọ ṣàwárí rẹ̀ tó lóun ti ní agbára, ó fẹ́ dá ilé ṣọ́ọ̀ṣì ìjọ lẹ̀. Ah! Ó mà ṣe o. Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Ẹ̀mí mímọ́ o. Mímọ́. Ẹ ní kọsẹ̀ o. Ẹ̀yin ọmọ Léfì, ẹ ní kọsẹ̀. A máa fi àdúrà ràn lọ́wọ́, yóò wà lọ́dọ̀ wa ní títí tí ara rẹ̀ ó fi yá.
Èmi náà ẹsẹ̀ mi ò ní jáǹbì, màá wá máa wò ẹ́. Ah, daddy, ẹ ṣé sà.
A máa fi àdúrà ràn lọ́wọ́.
Ẹ sà.
Ẹ̀yin ọmọ Léfì, ẹ máa fi àdúrà jagun.
Mo fẹ́ wo ni.
Mọ̀ wò, mọ̀ wò.
Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, ọmọ aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, ọmọ. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè rè o. Èmi ọmọ Mósè dé o. Èmi ọmọ